Takalamago.
Takalamago, takalamago.
Ìran àkọ́kọ́ nífẹ̀ẹ́ nu sọ̀gí o.
Nífẹ̀ẹ́ sọ́ọ̀gì, nífẹ̀ẹ́ sọ́ọ̀gì. Òbò ṣẹ́nu, òbò ṣẹ́nu gbàǹgbà, òbò ṣẹ́nu. Onírun bí onírun, òbò ṣẹ́nu. Màlẹ́ dànù, bí mo bá lóbìnrin tí ò mú kódó, màlẹ́ dànù.
Oúnjẹ kí ló kò ń jẹ tí ẹ mọ̀?
Òkólóbó ń jẹ́ tí a mọ̀.
Oúnjẹ kí ló kò ń jẹ tí ẹ mọ̀?
Òkólóbó ń jẹ́ tí a mọ̀.
Iṣan kí ló kò ń jẹ tí ẹ mọ̀?
Ìṣòkólóbó ń jẹ́ tí a mọ̀.
Iṣan kí ló kò ń jẹ ò tí ẹ mọ̀?
Ìṣòkólóbó ń jẹ́ tí a mọ̀.
Oko la fi ń ṣètọ́jú òbò bí oúnjẹ ṣe ń ṣètọ́jú ara. Òbò nítú oko lára bí omi tútù ṣe ń gbẹ òǹgbẹ. Obìnrin tó dóko tó ní kìmí, irú wọn lẹ́rán dun egungun lára wọn. Ojú wọn agúnrégé bí ògèrè epo, wọn tutù láwọ̀ gbẹ̀dẹ̀ bí kókó etí ìdò. Aṣọ àṣedéédé lára wọn o, wọn rí rùmúrùmú bí ẹmọ òyìnbó. Inú wọn a sì máa dùn bẹ́ẹ̀ ní rówó e. Ó jẹ́ kí lóògùn oúnjẹ tí ẹ mọ̀.
Òkólóbó ń jẹ́ tí a mọ̀.
Àbí ẹ lóúnjẹ mìíràn tẹ́lẹ̀ fún òbò lẹ́yìn oko?
Òkólóbó ń jẹ́ tí a mọ̀.
Iṣan kí lóògùn oúnjẹ ò tí ẹ mọ̀?
Ìṣòkólóbó ń
Good afternoon, Lady Mika and everyone.
Oúnjẹ búrẹ́dì àbí àbùlà?
Ìṣòkólóbó ń jẹ́ tí a mọ̀.
Obìnrin abókòyàndì níjọba àsán máa ṣètè gbígbẹ bí ẹja pàlàmù. Àfikún lójú bí ọbẹ̀ rẹ̀lẹ̀, wọ́n á fi òbò ṣe fáàrí fọ́kọ. Bọ́kọ gbọ́dùgbẹ́ tán, ojú wọn á já, ojú wọn á já, wọn ṣàjòjò oko. Wọ́n padà wá fi idán pọ́n orí àga. Oúnjẹ kí ló bò ń jẹ òtẹ́yìn mọ́?
Òkólóbó ń jẹ́ tí a mọ̀.
Oúnjẹ kí ni ìdánjẹ òtẹ́yìn mọ́?
Òkólóbó ń jẹ́ tí a mọ̀.
Mo ní òkó lóbó jẹ òtẹ́mi mọ́.
Ìṣòkólóbó ń jẹ́ tí a mọ̀.
Iṣan oko lóbó ń jẹ òtáwa mọ́.
Ìṣòkólóbó ń jẹ́ tí a mọ̀.
Obìnrin ẹyẹ fìyà òbò jọkọ́ o, àwo òbò ní lọ fún àwo oko, àwo oko ní lọ fún àwo òbò. Ẹ tètè yára yín lọ́pọlọ, bá a fẹ́fẹ́ lóúnjẹ àfọ̀bòlé. Ọkùnrin ẹ má jẹ́ gbàgbé ó ṣe yín, àpò lówó ń gbé ẹnu ló ń jẹ lọ. Oko la fi bọ̀ òbò fóbìnrin, ọkùnrin tí ò lè rúbọ òbò, irú wọn wọn kì í tọ́jọ́. Ó jẹ́ kí òbò ń jẹ òtí wọ́n mọ́.
Israel, oúnjẹ kí ló kò jẹ tó mọ̀?
Oúnjẹ kí lẹ lè fowó jẹ tó lè bá
Ayọ̀délé, oúnjẹ wo ló lè fún òbò tó lè bá a?
Òkólóbó ń jẹ́ tí a mọ̀.
Iṣan kí ló bó jẹ òtẹ́yìn mọ́?
Ìṣòkólóbó ń jẹ́ tí a mọ̀.
Irú pọnrán wo ló bó jẹ òtẹ́yìn mọ́?
Ìṣòkólóbó ń jẹ́ tí a mọ̀.
Àbóbó jẹ búrẹ́dì tàbí àbùlà?
Nẹ́ nẹ́ nẹ́.
Òkólóbó ń jẹ́ tí a mọ̀.
Ṣóbó jẹ Kentucky tàbí chicken?
Òkólóbó ń jẹ́ tí a mọ̀.
Òkó ló
Ẹ fún mi ní star náà, kí ló ṣe yẹ fún mi star? Ẹ yóò ní máa pa ṣó yìí o. Ẹ jẹ́ máa jókòó máa wo ṣó mi, ẹ fún mi ní star. Ẹ à this is 700, ẹ fún mi star man.
Iṣan oko ló bó jẹ tí yíká tí ẹ ti mọ̀.
Òkólóbó ń jẹ́ tí a mọ̀.
Iṣan oko ló bó jẹ títí ẹ ti mọ̀ o.
Òkólóbó ń jẹ́ tí a mọ̀.
Ẹ fún mi ní star, àjẹbẹ́ máa pa mí ní ṣe ṣó mọ̀. Kí ló ṣe yín tẹ̀fẹ́ fún mi ní star? Mo ń bọ̀, n fẹ́ play ẹyọ kan sí. N fẹ́ ṣe ẹyọ kan sí.
John Frieda Profiller Plus thickens hair overall.
Mo fẹ́ ṣe ẹyọ kan sí mi ṣáà ni mi, mo fẹ́ ṣe show, a máa jó. Ó yẹ kọ́ mọ̀ mi, mo lórí mi, ó yẹ kọ́ mọ̀ pé mo ti dé.
Òbó tún jura wọn lọ. Jẹ́ ká yẹ̀ ẹ́ wò ká mọ̀ yìí ó gbé kiri, ó gbé kiri. Òbó tún jura wọn. Jẹ́ ká yẹ̀ ẹ́ wò ká mọ̀ yìí ó gbé kiri. Ìpele nípele ni òbó wà, yàrá òbó yàtọ̀ síra wọn o. MC Olúọmọ, bá mi ṣàlàyé fáwọn tí ò dá kan mọ̀. Òbó ṣe bàǹbà ò lẹ́jọ́, èyí tí ó tì lóòjú pẹlẹbẹ lọ.
Mínísítà o.
Bí yàrá òbó bá ṣe kéré tó ní gbádùn ẹ̀ tó. Bó bá fẹ́ láfẹ̀jù àpò ṣe àfi bí ẹni jálu alágbálúgbò mi bí àpọ̀dá jálu tó. Báyìí yìí. Àwọn òbò kan nípe sábẹ́ òkùnrin bí òkú ń bètè. Òmíràn nípọn bí pọ̀nmọ́ rírẹ́. Àwọn òbò kan rí pẹ̀lẹ́bẹ ṣùgbọ́n wọ́n gbẹ́jọ́ àánú bí
ṣọ̀mbọ̀. Òbò tó dájú nìyẹn.
Ọ̀pọ̀ òbò ló tún lanú lẹ̀ bí ajá mi ló pa o. Irú wo ló ń gbé kiri? Ẹ sábọ̀dọ̀ Ọdúnládé fẹ́ yẹ̀bọ̀ ẹ wò.
Ẹ sábọ̀dọ̀ olóbò pàpà.
Òkó tó kọ ẹ̀pọ̀ tẹ́pọ̀ àwọn ìdúrà wọn lọ o.
Fẹ́mi Adébáyọ̀.
Mo wá wí fún wọn torí mo ti yẹ tiẹ̀ wò.
Ó ti yẹ̀ wò dandan ni o.
Àwọn kọ́kọ́ gùn wọ́n ti ní ìwúra.
Bíi Abdulateef
ọmọ Adédìméjì.
Àwọn tó bá ní gbẹrẹ bẹ́ẹ̀ yóò kó wọn máa gùn dáadáa.
Àwọn kan ò ní ìwúra rárá ṣùgbọ́n wọ́n gùn jọ̀ọ̀rọ̀. Gígùn tàbí títóbi oko kò dàbí kákọ́ mọ̀kó dó.
Tójú ọ̀rọ̀.
Akọ tí ò bá lè dóbìnrin kó dàbíra. Pàṣẹ lóko wọn kò sí àsán. Oko joko lọ, òbójú jura wọn lọ. Oko joko lọ, òbójú jura wọn lọ. Ọdúnládé yẹ̀ wò wá sọ fún wa.
Òbò ẹ sábọ̀. Bá jẹ́ kí n gbọ́.
Ẹ sábọ́ọ̀dù.
Bó bá jẹ́ kí n gbọ́.
Bó bá jẹ́ kí n gbọ́.
Pẹ̀lú mi ọ̀bá ẹ̀ sùn. Yàtọ̀ sí Ọdúnládé Adékọ́lá.
Adékọ́lá tíya. Ọdúnládé má bẹ̀rù rárá, idán pàpà ní ẹ́sàbọ̀dù ní o lè kú sábẹ́ oko.
Òun náà ló sọ bẹ́ẹ̀.
Ẹ́sàbọ̀dù ló sọ bẹ́ẹ̀. 50 ọdún obìnrin kò ní ìdí 60 ọdún rárá. Ẹ̀pọ̀ ní bàṣírí oko, idán ní bàṣírí òbò. Ọkùnrin 40 ọdún ẹ̀fọ́ kó bàṣírí menopause.
Tó bá jẹ́ kí n gbọ́.
Mercy Aigbe Ayadiona.
Bó bá jẹ́ kí n gbọ́.
Tó bá jẹ́ kí n gbọ́.
Ẹlòmíràn bá ẹ̀ sùn. Yàtọ̀ sí Kazeem Adéòtí.
Ayadiona.
Kókó jòkó
Oko joko lọ. Òbó odù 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 jura wọn lọ. Oko joko lọ. Odù jura wọn lọ. Jẹ́ ká yẹ̀ wò. Ṣọ̀kí ṣọ̀kí ṣọ̀kí. Bí òbó bá wọnú òbò tán, ajá púpọ̀ lọ. Bí akọ́ bá tu kúkú sínú òbò, ara tó gbẹ̀dẹ̀. Òbò tí òrókó dédé ní wọ́n yí ṣá. Ìyórókó lóòrèkóòrè ní jọ̀lọ̀. Mercy Esabod faṣọ bòdì bẹ́ẹ̀ bá fẹṣọ bòdì ẹ̀ríjà ẹ̀ pọ̀n.
Ẹ káàsán, ẹ kẹsàn. Mo ní nǹkan tí mo tún fẹ́ play, ẹ má bínú, ó wà lára mi ni mo fẹ́ do ẹ̀. Ah, kí ni title orin yìí again? Bọ̀. Yeah, mo ti mọ title ẹ̀. Yeah, mo ti rí.
Ocado's price promise matches your like-for-like shop with Tesco.com, even Clubcard prices.
Mo ti rí.
Ẹ má bínú, ẹ jẹ́ á play ẹ̀ ká lè fira wá sí mood. Mo ti rí, mo ti rí, mo ti rí, mo ti rí. Yeah. Ẹ má pè mí o, ṣe mọ̀ pé tí ń wá wàhálà, ẹ ti ń wá wàhálà o. Eh?
Ẹ máa jó. Àbíkẹ́ má jà pátá mọ́, Àbíkẹ́ má jà pátá mọ́. Ọ̀gbọ́n ló ní òmù tèmi gbọ́.
Padà tí ẹni bá tún pè mí, máa block
ẹ. Má jà ń pátá mọ́. Àgbéká lorúkọ à ń pòpò, àtúrà dẹ̀dẹ̀ lórúkọ à ń pòbò, fífìlà fífìlà rẹ̀ jò òrìṣà. Àbíkẹ́ mo fẹ́ dó ẹ, mo ní mo fẹ́ dó ẹ o, àní mo fẹ́ dó ẹ. Ọgbọ́n ló ní òmù tèmi gbọ́, padà ló ní o má pa wùn mí dá. Àbíkẹ́ mo fẹ́ dó ẹ. Bẹ́ẹ̀ bá bí mi lèrè máa rí wí owó fa sábà bí Àbíkẹ́ máa rí sọ. Ọ̀rẹ́bìnrin làbíkẹ́ jẹ́ sákànní, ó gbowó akọni olóhùn
ògbókó. Hello? Hello? Hello?
Hello.
Máa block ẹ because òun wò mí, kí ló ń pè mí fún? Máa block ẹ lẹ́sẹ̀kẹsẹ̀ ni, máa block line ẹ nísìnyí. Ṣe rí pé ó ń wò mí, ó mọ̀ọ́mọ̀ fi call yẹn disturb mi, máa lọ block ẹ nísìnyí. Next time you won't do that. Ṣe lè ṣù nìyí ni? Ó ń wò mí now because ẹ rí pé mo ó mọ̀ọ́mọ̀ ń ṣe ni. So kó tún wá pè mí o, tún wá pè mí sìn.
Ohun òkókó. Ikún Àbíkẹ́ jọ̀gẹ̀dẹ̀ òun rẹ̀ ní kó mọ̀ pé ohun tó dùn á máa pa ni. Ẹni bá ló mọ̀ lọ́rọ̀ àkànní, gbogbo ọ̀nà láti rábìkẹ́ dó òfo ọjọ́ kejì ọjà ló já sí. Àkànní dàbí ọmọ ò táwọn àgbà lọ wọ́n mórùka àmúdó lé lọ́wọ́. Bàbá ní Àkànní sàbí mo ti wí ájú ọ̀ ṣe Àkànní wí bàbá ó dìgbà kan náà obìnrin agbo agbójú tèṣí lọ. Kò pẹ́ kò jìnnà ó fojú kàbíkẹ́ ṣíkún ló gbámú pẹ̀lú àmúdó lọ́wọ́. Ó pé Àbíkẹ́, ojú rere ni ó fi wò mí, ojú rere la fi ń wowó. A kì í gbóhùn alágbẹ̀dẹ ọ̀run ló kó àtòkò ó fi ń ṣera wọn lóore. Tẹrú tọmọ ní rògbò ó yọ ó di dandan máa dó ẹ Àbíkẹ́, Àbíkẹ́ mo fẹ́ dó ẹ. Àní mo máa dó ẹ o. Àbíkẹ́ mo máa dó ẹ. Ọgbọ́n ló ní òmù tèmi gbọ́, padà ló ní o má pa òun mi dá. Àbíkẹ́ mo máa dó ẹ. Mo ní mo máa dó ẹ o. Àbíkẹ́ mo fẹ́ dó ẹ. Ọgbọ́n ló ní pé gbogbo rẹ fún mi, gbogbo gini dárí jọjì lóko nínú igbó. Fara rẹ jì mí, ẹnu ọ̀kẹ́rẹ́ lọ́kẹ́rẹ́ fi ń pọdẹ. Ìwà Àbíkẹ́, òbò rẹ ni ó fi ṣe mí Àkànní lóore o. Ìwà Àbíkẹ́, òbò rẹ ni ó fi ṣe mí Àkànní lóore. Àbíkẹ́ mo fẹ́ dó ẹ. Àbíkẹ́ mo fẹ́ dó ẹ o. Èyí là ń dó ẹ. Mo ti mú ẹ kígbe láì bá dání. Mo ti mú ẹ yàtà láì jata rodo. Ó wá ń dárẹ́ bẹ́ẹ̀ ò jẹ́ tẹ́tẹ́. Àbíkẹ́ mo ti ń dó ẹ. Èmi Àkànní ti ń dó ẹ o. Àní mo ti ń dó ẹ. Oníjẹkújẹ obìnrin fèyí kọ́gbọ́n ẹ jáwọ́
Ọlọ́run, òòṣà ní ẹ̀mẹ́. Ẹ kú ilé o, ṣé dáadáa ni mo bá yín? Ìbà rẹ ni mo ṣe, olùdá oko. Ìbà rẹ ni mo ṣe, olùdá òbò, olùdá ẹpọ̀n, olùdá idọ̀. Ìbà rẹ ni mo ṣe. Ìbà rẹ ni mo ṣe, ìbà rẹ ni mo ṣe, òòṣà òkè. Ìbà rẹ ni mo ṣe o, ìbà rẹ ni mo ṣe, òòṣà òkè. Ẹjọ́ ojú mi ṣe. Ẹ káàsán, ẹ káàsán, ẹ kú dédé wòyí, ẹ kú bójú ọjọ́ ṣe rí. Ẹ jẹ́ kí n kọ́kọ́ wọlé pẹ̀lú voice note ọmọ tí ó kọ̀ lánàá. Ó dà pé lẹ́ẹ̀kejì tó máa jowó lórí platform yìí ni. Ó wá fi ohun kan ránṣẹ́ sí ẹ̀yin ọkùnrin. Dó mo ti sọ ọ̀rọ̀ yẹn nínú show tí mo ṣe láàárọ̀ nípa dídó àwọn tó kẹtàn, but ó dákẹ́ tún gbọ́ lẹ́nu obìnrin. Mo dẹ̀ mọ̀ pé àwọn obìnrin kan méjì náà wọ́n máa pè wọlé láti testify sí pé bó ṣe rí gangan nìyẹn. Ẹ̀yin ọkùnrin tẹ́ ẹ bá ń dóbò lọ́wọ́, àṣẹ wàá ṣe agbára ìdí nínú òbò. Ìwọ tó bá ní ìdí square tó ò nídìí rárá, má bínú, mo máa sọ àwọn nǹkan kan nípa àwọn tí wọ́n nídìí tó gbẹ gidi. Má bínú, but ẹ jẹ́ ká kọ́kọ́ fi kíní ìwọlé, ẹ gbádùn ẹ̀. Ẹ má pè ń sìn yìí o.
Hello ma.
Ẹ má pè ń sìn yìí o.
Mummy TNT, ẹ káàárọ̀.
Ẹ má pè ń sìn yìí o.
Ẹ ṣeun àná mà. Thank you so much.
Mo ti fún ní owó tó jẹ.
May God bless you. Ẹ ṣé gan-an ni, mo dúpẹ́ o. Ẹ ṣé, thank you so much ma. Ah, mo dúpẹ́ o. Lánàá yẹn tí mò ń sọ̀rọ̀, wọ́n ẹ̀ṣẹ̀ ń bọ̀ láti ibi iṣẹ́ ni. Tẹ́ bá notice, ẹ rí i pé bí ojú títì ni mo wà. Mi ò free dáadáa láti bá yín sọ̀rọ̀. Ah, inú mi dùn because okó tí mo ròyìn lánàá yẹn, ah, okó yẹn, nǹkan tó kó yẹn ṣe nínú ayé mi. Ah, in fact, ṣé tí ẹ rí náà, mo tiẹ̀ kọ́kọ́ fẹ́ ṣe àdúrà kan fún yín, Yínká TNT. Ẹnu mi ò gbà á o láti pè yín lórúkọ, ṣùgbọ́n orúkọ là ń pọ̀ baládé.
Bẹ́ẹ̀ni, báwa.
Orúkọ là ń pe Ọlọ́run ọba tó ṣẹ̀dá ayé àtọ̀run gan pàápàá, because you are a goddess. Òòṣà kan ni yín, ìránṣẹ́ Ọlọ́run ni yín. Bẹ́ẹ̀ ni, ẹni tí ò bá wù tí ò dùn mọ́ kán lọ kú, ìyẹn lọ bẹ́ẹ̀.
Thank you, Yomi Adedeji, God bless you.
Èmi o, mo mọ nǹkan tí platform yìí tó ti ṣe fún mi, tó ti ṣe nínú ayé mi. Èmi tó yẹ pé èmi fúnra mi gan mọ̀ wípé òbò mi tó máa ní. There was a day mo fẹ́ béèrè lọ́wọ́ yín pé tó bá ní òbò ti bàjẹ́, pé báwo lòbò yẹn ṣe máa rí, ṣó máa máa rùn ni? Because èmi o, ọkùnrin kankan ò tiẹ̀ lè ever sọ fún mi rí pé òbò mi ń rùn rí láyé, wọn ò bí wọn dá. Ìgbà tó wáyé, mo wá wò pé ẹ wà o, ẹ kí ló máa wá ń pè pé òbò mi ti bàjẹ́ o, òbò mi ti dípẹ́ta o. Ìgbà tó wá yá, mo wá rí i pé tí n bá fẹ́ clean up ara mi, máa rí i pé màá máa fọwọ́ kan òbò mi ò free, as in bí àwọn, mo ṣáà rí i pé òbò mi wà nílẹ̀ débi pé ṣe rí ìka wa tó wà láàárín yẹn, ẹ mọ first line, ìlà tó wà láàárín ní ọwọ́ wa yẹn. In fact, tí n bá ti ṣe báyìí, ó máa ti fọwọ́ kan òbò mi. Tí n bá wá try pé kí n tó gbogbo àwa dí, á wá dà pé nǹkan ṣe rí òbò mi.
Ẹ tó bá ń pè yẹn, máa block yín ni. Mo ti sọ fún yín, ẹ má pè mí sí i. N bá ti rí ẹ pé o pè, o fẹ́ o ẹ ní sùúrù, mo ń lọ block ẹ. Ẹ kí ń gbọ́ràn, ẹ kí ń gbọ́ràn. Ti sọ, don't call me now, I've told you, don't call me. Magam tó bá ti pè nísìn, máa block ẹ ní. Don't call me.
Mi òbò mi á wá máa fa ìka mi tí mo tì bọ́ yẹn. Ẹ mọ̀ báyìí máa ń clean up. Ẹ mọ̀ pé ìka tó wà láàárín yẹn la máa fi ń clean up, òun la máa fi ń kó gbogbo àwọn, ó ti yé yín náà. Òbò mi á wá máa fa ìka yẹn. Wọ́n rò pé ó ga o. Ibẹ̀ yẹn mo ti mọ̀ pé ẹ wá. Ọlọ́run tó ṣe ẹ̀dá okó àti òbò, ó mọ nǹkan tó ń ṣe o. Wọ́n wò pé òbò yẹn bíi pé nǹkan kan wà níbẹ̀ tó yẹ pé ó máa ń control ẹ̀.
Thank you, Adétóyìnbó.
So kí n má fọ̀rọ̀ gùn, wọ́n wò pé ẹ wà, ṣé ò ṣe pé òbò mi ti fẹ́ bàjẹ́ lélẹ̀? Òbò mi ò rí báyìí tẹ́lẹ̀, because ṣẹ́rẹ́ mi wà, mo jẹ́ èèyàn kan tó yẹ pé láti ilẹ̀ mi, láti kékeré mi, tẹ́ bá sọ sex life mi, wọ́n bá ní kọ́rẹ́ẹ̀tì ẹ̀, mi ì lè ní ju two two lọ, mi ì lè ní ju 2/10 lọ.
Ẹ gbà fọ́gà yín. One seven ló wò mí live àti ṣe 10 minutes. Ẹ gbà fọ́lọ́hun.
Or 1 over 10. Let me put it in that way, because mi gbádùn oko, àṣé oko dùn. Ah! Oko máa ń dùn o. Hey! Àṣé oko máa ń dùn. Gbogbo ìgbà tí mo wà ní 20, 30 kìíní kan, mi ò mọ, mi mọ adùn oko tó dẹ̀ jẹ́ pé èmi àtọkùnrin jọ ń sùn. Ọkùnrin tí mò ń fẹ́ gan tá a jọ ń fẹ́ra wa, kì í ṣe pé kò lóko o, ó lóko, but ah, ọ̀tọ̀ ní kéèyàn lóko, ọ̀tọ̀ ní kéèyàn mọ̀ ọ́ lò.
Ẹ máa sọ̀rọ̀ lórí ẹ̀.
Hey, ẹ jọ̀ọ́, gbogbo ẹ̀yin ọkùnrin tọ́lọ́run fún ní ọ̀pá gidi, ẹ tún wá mọ̀ ọ́ lò, ìbá yín o. Ah, ìbá ẹ lè rí ọkùnrin Mummy Yinka, ẹ lè rí ọkùnrin tí okó ẹ̀ gùn tó yẹ pé tó bá ti okó bọnú òbò tó máa ń dé gbogbo angles yẹn, kẹkàn déédéé rí kó máa kanra láyé.
Princess Ade, God bless you, ma.
Ṣé láwọn ọkùnrin tó bá ń kanra yẹn, tó máa ń wà paranoid yẹn, ẹ bá wò wọ́n, àwọn ọkùnrin olóko kékeré ni.
Thank you, Esther.
Ẹ ràn pé àwọn okó kan wà kò ń dèdàjì òbòṣà. Báwo lọ ṣe ní kanra?
Lóòótọ́ ni.
Ọlọ́run fún èèyàn kan jèèyàn kan lọ. Ọlọ́run, ah, Ọlọ́run fẹ́ràn èèyàn, àwọn èèyàn kan jèèyàn kan lọ. Wàláì, ibi okó dídó, ibi okó àtòbò ni mo ti mọ̀, torí mo ti dó okó tó jẹ́ pé wàláì, àfi bí okó ọmọ primary two. Ọlọ́run, mo dẹ̀ tún dó okó, mo wò pé àṣà àwọn okó kan wà tó máa ń kanlẹ̀ tó máa, ah, God bless Saheed Òṣùpá.
Ṣé Saheed Òṣùpá dún ẹni?
Ó ní mo ní irinṣẹ́ tó ṣaka, irinṣẹ́ lágá, mo máa ń gbági mọ́lù bí, ah, àti ká oko dùn.
Ẹ̀yin ọkùnrin, ó níbi tí mò ń lọ tí mo fẹ́ kẹ́ gbọ́n bí báyìí.
Ṣe nígbà tó tẹ́ mo ṣakọ kú, ẹ ṣe ń wò mí o, tẹ́ bá rí mi, ẹ máa rí pé I'm a pretty lady. Máa ń ṣakọ gan o. Orí iṣẹ́ yín ni mo ti mọ̀ pé ìwọ tó bá ń ṣakọ, ìwọ tó bá ní ẹ mò ń keep, kí ló ń jẹ́ mò ń keep ara mi? Ó kì í sì mò ń keep ara mi, mò ń keep ara mi, òbò mi dẹ̀ ń bàjẹ́. Mò ń keep ara mi, mò ń keep ara mi. Ẹlòmíì gan á kàn máa rí ẹ bóyá ń fresh, wọ́n believe pé òun dóko ló ṣe ń fresh. Wọn ò ní mọ̀ pé ọkàn Ọlọ́run kan tiẹ̀ ṣì ń ṣàánú ẹ, ọkàn ṣì ń fine ni. Wọn ò mọ̀ pé abẹ́ ti dí. Àti nǹkan òbò mi ti block. Ṣẹ́rí ibi tí mo ti mọ̀, ó ní èèyàn kan tajọ nífẹ̀ẹ́ mi. Ẹni yìí ó ń láti sọ fún mi pé, ah, tẹ bá rí bí eléyìí ṣe ń kà, ó ní mo sọ pé ẹ jọ̀ọ́, ẹ̀yin ọkùnrin, tó bá ṣe ń ṣe yín lórí òbò wa, ẹ máa sọ.
Ẹ máa gbọ́ o.
Wọ́n máa ń jẹ́ kó rí wa kó ṣe kí ni, kó táṣì ni. Wọ́n máa ń jẹ́ kó rí wa tanná lẹ̀, àwa gan máa túra ká, máa ṣe gbogbo eré fún yín. Bọ́bọ́ yìí, wàláì, mo jù ú lọ. Bọ́mí àti bọ̀bọ́ yìí domi, tẹ́ bá rí bó ṣe ń kà, èmi fúnra mi ń feel ẹ̀ pé òbò mi ó ti ó tight bíi ọ̀pọ̀ pé a tún fi oil sí. Àǹtí Yínká, ẹ mọ kí wọ́n máa dóòbò. Báwo mo ṣe lè sọ náà? Tẹ́ ẹ bá rí bó ṣe tight, bí bọ̀bọ́ yẹn ṣe ń, èmi gan feel ẹ̀. Ah, ìgbà tí bọ̀bọ́ yẹn domi tán, ó ní, "Babe, wetin happen?" Ah, ó ní, "You be virgin?" Ó ní, "Wait o, I for say maybe you use kayamata, but babe, you know, no, this one no be say you use kayamata. Your toto too tight. Wetin happen?" Ah, e come still get some ball inside. Ó ní òbò mi ní bọ́ọ̀lù nínú. Bọ̀bọ́ yìí ṣé wá rí, ṣé rí bó ṣe ń sọ yẹn? Mo ṣe bẹ́ẹ̀ ni pé mò ń tẹ fóònù. Ó tún fọwọ́ tap mi. Ó ní, "Ìwọ mò ń bá sọ̀rọ̀." Ó ní òbò. Ó ṣà ṣé rí gbogbo ohun tí ojú ẹ̀ ń rí nínú òbò yẹn. Ó wá bí ìgbà tó ń jíṣẹ́ fún mi. Ó wá ń kà, ó ń kà bòlòbòlò, ó ń kà bòlòbòlò, ó ń kà. Ẹ òbò yẹn ìgbà tó wà wípé ẹ̀rù ń bò òun o. Ah, ó dùn, but òun ò rò pé òun máa dómi mọ́ o. Wípé kóun má lọ sòpà. Pé because bóun ṣe ń fi sí okó òun ń ṣẹ́, ó ń ṣẹ́, pé kò dẹ̀ da. Ní ah, wípé, "Babe, kí ló ṣẹlẹ̀? Ṣé o kì í dóko rárá rárá tẹ́lẹ̀ ni?" Kíní kan pé, ah, face ẹ yìí dẹ̀ jọ, face ẹ yìí ṣe ló jọ face ọ̀daràn, bíi pé ojoojúmọ́ ló máa ń dóko. Mo ní, "Please, ṣé o lè fi mí sílẹ̀?" Ah, ní wo mi kì í fi bẹ́ẹ̀ ní sex, nǹkan tó fà á nìyẹn. Ó ní, "Ah, kò dáa o, babe, kò dáa o." Wàláì, bọ̀bọ́ yìí sá fún mi, ẹ jẹ́ ń jẹ́wọ́. Kò fẹ́ dó mi mọ́. Meanwhile, ó ti sọ, Pé à kí ó lè fa nǹkan kan, ó ṣàdárúkọ nǹkan yẹn pé ó máa ń pé ó lè ṣe, ó lè lọ jẹ́ kóun lọ ní kórópọ̀n lẹ́gbẹ̀ẹ́ kan, ó lè ṣe kinní kan fún òun.
Àbí o Adé Princess, àwọn Nàìjíríà mẹ́wọ̀n kì í sọ̀rọ̀ tó bá ń dóbò. Á kàn máa ṣe
Eré ni mo pè. Bọ̀bọ́ yìí bá ń sá fún mi lóòótọ́.
Ẹ máa yọ odi lórí òbò.
So èèyàn ẹni tí mo sọ̀rọ̀ ẹ̀ online lánàá, ẹni yẹn ń sìn àti máa ń ta síra wa. Ó jẹ́ kó yé mi pé òun ń gbé kinní tá à ń sọ, òun ń gbé dání, òun ṣe kinní kan, òun kàn máa ń wò báyìí, aṣáájọ máa ń ta síra wa. Bọ̀bọ́ yẹn gan dúró mi, ó ní, "Babe, kí ló dé?" Ah, ó ní ọmọ, ah, hey. Ó ní òun ò rí, òun ò dúró òbò rírí. Ó ní ah, okó ẹ̀, ó ní òbò ẹ̀ kàn ń fa okó mi mu ni. Ó ní kò ń fà á, ó ní kò ń fà á. Ó ní, "Ah, baby, mi lè sùn, ó fòbò ẹ̀ lálàá mọ́jú." Ó tún pa, kí lẹ̀ ń sọ yìí? Ṣùgbọ́n nísìn, ó wá dàbí ìgbà tí, bí ìgbà tí èèyàn bá fẹ́ disvirgin obìnrin ni. Ó yá, pẹ̀lẹ́. Bá tún ti gbin, á ní, "Ṣé ó ń dùn ẹ́?" Máa ní kò dùn, ó ń dùn mí díẹ̀ díẹ̀. Á ní, "Pẹ̀lẹ́, tó bá yá, máa tó mọ́ ẹ lára. Tó bá yá, wà á tó máa, wà á tó."
Ó tún máa jẹ́ kí boxers àwọn ọkùnrin tún máa kún fómi lálẹ́ ni.
Ṣé ó dùn ẹ́ Ni màá tún nínú.
Ní tí ẹ̀
Wà tó yá, mo sọ pé ó ń dùn mí wá, mi sì ó ń dùn wọ́n ni. Ó ní wàá ṣe eré. Ah, eléyìí ń kà bòròbòrò ni. Ṣe ló ń kà báyìí? Bí ìgbà tí àjẹ́ bá ń kà. Pé ah, yé ọmọ. Ah, mi sọ fóbìnrin bẹ́ẹ̀ rí. Ah, ọmọ. Ó dẹ̀ jẹ́ kí èmi nìkan máa dùn ẹ́. Nínú okó yìí ti tó, ó ti, èmi gan, tó bá ti sọ bẹ́ẹ̀, ó ti tó mi, kí ni mò ń wá? Bàtà máa ṣe lẹ́lẹ́kejì, kò dàbí ta lákọ̀ọ́kọ́ yẹn mọ́. Bàtà máa ṣe lẹ́lẹ́kẹta, ìgbà tó wá yá, ẹ mọ̀, ó wá free, ó wá normal. Mo wá fọwọ́ kan ojú ara mi, ṣé mo rí pé ọ̀nà tó ró ni.
Ọ̀nà iye, ọ̀nà tó ró, ọ̀nà iye lọ́lọ́run fi sábẹ́ obìnrin o.
Ṣé àwọn pé ọ̀nà tó ró níbẹ̀ yẹn? Mo ṣẹ̀ṣẹ̀ wá feel pé yes, ẹ mọ̀ wípé kéèyàn ti pencil bọnú eraser. Ọwọ́ mi, ìka mi àárín yẹn ó ṣẹ̀ṣẹ̀ wá free. Ṣùgbọ́n tẹ́lẹ̀, òbò mi ò yé mi. Bíi pé bóyá kéèyàn kó bíi fùfú bíi mẹ́rin kan kó só ibì kan, kéèyàn kan kó jọ báyìí, kan kó sẹ́gbẹ̀ẹ́ ara wọn báyìí, kan arrange ẹ̀ báyìí, kéèyàn wá fọwọ́, ẹ mọ̀, kò yé mi. Gbogbo ẹ̀ kàn dí lọ ni. Gbogbo bọ̀ǹgbà tó wáyé pé àti bọ́ọ̀ wá ń dóra wa steady, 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 steady. Ọwọ́ mi ṣẹ̀ṣẹ̀ wá ń wọ. Dóònà ó sì tight náà, but ọwọ́ mi wá ń wọ àárín. Mo ṣẹ̀ṣẹ̀ wá mọ ojú ọ̀nà pé yes, òbò lélẹ̀. But tẹ́lẹ̀ yẹn báyìí, wọ́n dàbí pé bí, ah, mi ì mọ bí mo ṣe lè explain ẹ̀ tó máa yé yín. Kò yé mi, mi ò mọ̀ bóyá left lòbò mi wà, bóyá right, kò tiẹ̀ yé mi. Gbogbo ẹ̀ kàn dí ni. Ẹran wá dàbí ẹran.
Ẹran ṣìbò, àwọn jàǹkárìwọ̀.
Yínká, ẹ wo, ó dúpẹ́ lọ́wọ́ yín o. Show yín ló jẹ́ kí n mọ̀ pé ọmọ wa, kí ló ń jẹ́ pé mi ì lè dókò kan lọ ní mi ì lè dóònà, mi ò lè fowó dó ọkùnrin. Beauty mi lásán ó ti tó fún ẹ. Màá fún ẹ lọ́fẹ̀ẹ́ lófo pé ó yá dó mi. Mi ì gbowó. Mọ̀ pé kí wọ́n máa dó ẹ, kí n tí wọ́n máa san owó okó. Ah, èmi ò lè san owó okó o. But tó bá ní problem, tèmi náà dẹ̀ rí pé, ah, ó need help mi. Tí bá ní, màá ṣe. Kì í ṣe pé kí wọ́n máa san owó okó yẹn. Tó bá yá tí ń bá lówó tí máa fún ọkọ, wọ́n máa fún mi ṣakọ ní mẹ́rin. Ah, wọ́n máa fi mí ṣakọ ní o, mo ò lè fowó do bọ̀, máa fún ẹ lọ́fẹ̀ẹ́ lófò pé kò do. Ah, àti bọ̀bọ̀ yìí do mi, ẹ wò. Ah, mi ká wọn gbádùn okó bọ̀bọ̀ yẹn. Ah, wọ́n ń fi sọ́ọ̀tún. Ó dẹ̀ ti kọ́kọ́ sọ fún mi. Ó ní òun ò kì í, òun ò, ó ní, ah, òun máa máa serve gbogbo òbò yẹn round ni. Part kan ò ní complain pé, ah, yogurt ò kàn mí o, ice cream ò kàn mí o, ẹ fún mi lẹ́bà ń bí, ọbẹ̀ ò dé bí. Ó ní no. Ó náà máa máa gbẹ ní bí ìgbà tí èèyàn ń gbẹ́ kànga. Mímí gan máa máa feel ẹ̀ báyìí. Ṣé ẹ bóyá ń sọ yẹn lásán, orí mi ń tẹ̀lé, bọ̀ máa tún máa fi ṣakọ. Ṣé nígbà tó yá, tẹ́mi gan rí pé òbò mi máa ti ń bàjẹ́. Ẹ wò ó, mo tẹ́ra lẹ̀ fún àwọn daddy wa ni o. Ah, wọ́n ṣe kinní yẹn fún mi. A tún fi sí báyìí, a tún yọ, a tún kanlẹ̀kùn kó tó wọlé, a tún fi sí, a tún jáde, a tún fi yọ, yọ, yọ bá. Ah, àǹtí Yínká, ẹ wò ó. Ah. Ṣé àwọn èèyàn, ẹ jọ̀ọ́, ẹ kàn béèrè náà pé ṣé àwọn èèyàn ti jókòó rí, wọ́n ti meditate okó àti òbò rí?
Ó ti ṣẹlẹ̀ sí mi rí o. Mo dẹ̀ jókòó, mo dẹ̀ rò ó báyìí. Mo rò ó. Rírò tí mo wá rò ó yẹn, òun ni mo fi máa wá sọ wípé àwọn káwọn tó bá dá yín lẹ́jọ́, Ọlọ́run á dá lẹ́jọ́ ibi.
Àṣẹ, mi tiẹ̀ gbọ́ dé
Anybody, ìdájọ́ anybody ò sí lọ́wọ́ anybody. Ọlọ́run tó dá òbò tó jì rice, white rice, jollof, coconut rice, chicken, salad, ice cream, gbogbo ẹ̀ ló wà nínú òbò. Kò sí nǹkan tí ò sí nínú òbò. Ó wá mú okó, ó da.
Kábíyèsí Olódùmarè. Mo ń láti pe ọmọ yìí, mi gbọ́ gbogbo kíní ìwà láì.
Ní moment
Ọlọ́run Olódùmarè gbọ́. Ó láti discuss
tí okó bá le tán tó wọnú òbò, ah, ah, ó ń wọlé oúnjẹ. Ah, ah. Ẹ wò ó, kí anybody má jẹ́ anybody lẹ́jọ́. Ta ló mọ̀ kan bóyá ta bá dọ̀rùn gan-an, bóyá àkànmọ́ wá dictate pé wẹ́, ó yẹ kó lo òbò yìí, ó yẹ kó lo dáadáa. Ah, òbò bóyá, ah, ẹ wò ó, ẹ wò kán fọ̀rọ̀ lẹ̀. Ọlọ́run tó ṣẹ̀dá okó àti òbò, ó mọ nǹkan tó ń ṣe. Kán gbàgbé bó bá ṣe wọn oníkálukú ni kó ṣe lò. Kò sí nínú Báíbù níbì kankan wípé ó níye ìgbà tí okó gbọ́dọ̀ wọnú òbò. Lò ó bó bá ṣe fẹ́, bó bá ṣe lè lò ó sí ni Ọlọ́run bá ṣe fún ẹ sí ni. Ẹ yé tanra yín, ẹ yé tanra yín jẹ. Ẹ èhó mi, irú èmi yìí, irú mi yìí, ah, tí okó tó lè suppress depression mi, ẹ gbàgbé, ó ní ohun tí okó ń ṣe lára. Ẹ kọ́là kó lẹ́kan, ẹ̀kọ́ òkọlà. Ẹ jọ, ẹ máa dóko. Ẹ jọ, ẹ̀yin daddies wa, ẹ̀yin brothers wa nílé tẹ máa ń tẹ̀kunlẹ̀, tí Ọlọ́run fún yín ní ọ̀pá, tẹ wá mọ̀ tẹ̀kunlẹ̀, ìbá yín o. Ẹ o, ọkùnrin yàtọ̀ sọkùnrin, ẹ gbàgbé òṣì. Ah, ẹ bá fọkùnrin olóko kékeré, olóko ńlá, kò jọ. Ah, ẹ wo ní ọ̀sẹ̀ yìí, ah, ṣé tí ẹ rí ọ̀sẹ̀ tá fẹ́ mú yìí tó jẹ́ ọdún, ẹ wọ, ẹ wá, mo máa dóko. Ẹ máa dóko. Kí ni mo lọ bá bọ̀bọ̀ mi? Everybody a máa wà ní ọlùdé, máa lọ dóko. Mo máa dó okó yẹn, okó tí mo ti ń imagine bí mo ṣe máa dó. Máa ṣe 360 lórí okó yẹn, máa bínú tán ni lọ́tẹ̀ yìí. Máa wá ọtí gidi, ọtí aláyé eré, ẹrù jẹjẹ, ẹrù jẹjẹ ni mo máa gbé lura. Èmi fúnra mi.
Wàláì, tí Ọlọ́run ọba mi gbọ́ kí ni gbogbo bíi.
Wàláì, okó yẹn ti gùn jù kí má mo fẹ́ dára tí obìnrin kankan ò dá lórí okó yẹn.
Ó máa ń sú mi ni. Ah, mo láti ó láti sọ àrà tó fẹ́ dá. Ó dà pé máa change show yìí.
Ọlọ́run, mo máa ṣe 360 ní orí okó yẹn.
Máa change show yìí.
Mo fẹ́ wo bó ṣe máa rí, mo fẹ́ wo bóyá nǹkan tí mo lè ṣe ni.
Máa change show yìí.
Bẹ́ẹ̀ ni, tó ọkùnrin tá à ń sọ yẹn, agùn táṣọ lò ló ga tán, ó dúró tán.
Mo fẹ́ change show Máa change show yìí. Máa láti ó láti láti pè wọlé kó sọ àrà tó fẹ́ dá.
Èmi gan mi ìdẹ̀ bad lọmọ. Ah, olójú edé wájú wà ń bẹ̀, ẹ̀yìn gan náà tún ṣe kí ni, ó tún wà ń bẹ̀.
Ẹ jẹ́ n kọrin kan fún yín. Ọ̀nà tó róró lọ́nà òbò, ọ̀nà tó róró lọ́nà òbò, Olúwa ló fi sábẹ́ àwa obìnrin. Ọ̀nà tó róró ọ̀nà òbò, ọ̀nà tó róró ọ̀nà òbò, ọ̀nà tó róró lọ́nà òbò, tó róró lọ́nà òbò, ọ̀nà tó róró Ọlọ́run ló fi sábẹ́ àwa obìnrin. Ọ̀nà tó róró lọ́nà òbò. Máa kọrin orin yẹn, máa bá orin mi next time jáde, next one ó máa bá jáde. Ọmọ yìí láti ó dàbí pé máa change show yìí. Wàláì, mo ṣe gbọ́ voice note yìí tán ni. Mo gbọ́ díẹ̀, ó sú mi, mo filẹ̀. Mo ní ó kàn kí mi torí. Hello, hello. Ìyá mi, jọ, mo ṣe gbọ́ voice note tó send sí mi láàárọ̀ yìí ni, 17 minutes long ni, mi ò lè gbọ́ tán. Mo wá ṣẹ̀ wá gbọ́ lórí ètò sí. Mo wá rí nínú ètò yẹn, ó ní ó máa ṣe 360 lórí oko, ó ní wàá dó oko tí obìnrin ò tí ì dórí. Jọ sọ fún wa, kí náà pè ní 360 lórí oko? Kówó ni obìnrin ò tí ì dórí tó fẹ́ dó?
Ah, nǹkan tí mo ní ni pé bí ọ mi rò pé nǹkan tí mo fẹ́, ara tí mo fẹ́ fi dá, mi rò bí obìnrin kan sì jò bẹ́ẹ̀. Ah, okó yẹn gùn tó mo fẹ́ fi dára gùn.
Ara wo? Ara wo ló fẹ́ fi dá? Sọ fún mi. Then kí ni 360 lórí oko? Báwo náà ṣe ń ṣe? Ó láì pé wọ́n tún gbóná ju èmi lọ, mo tún rọ̀gá mi lénìí.
Mi ì ṣe rí, mi ì ṣe rí, mo kàn ń imagine.
Kí ló imagine lórí ẹ? Kí ló imagine?
Mo dẹ̀ mọ̀ kọ́ wàá fún mi ṣe.
Kí ló imagine lórí ẹ?
Ah, àwọn ẹmọ àwọn okó tó ń fi ń dó, tó máa ti bọ̀yàn nídìí, tó máa tún ṣẹ́kù, ah, níbi tó gùn dé.
Báwo ló ṣe
Tó mo kàn ń wò ó pé àmọ́ bọ́.
Báwo ló ṣe máa wá do? Báwo ló ṣe máa do?
Kí làwọn èròǹgbà ẹ? Báwo kí làwọn èròǹgbà tó wà nínú ẹ tó fẹ́ fi àrà okó yẹn dá nínú holiday? Sọ fún wa.
Èmi ni máa kọ́kọ́ do gbogbo style tá a bá máa ṣe, èmi ni mo máa do.
Kí làwọn style tó ní lọ́kàn?
Màá kọ́kọ́ bẹ̀rẹ̀ látòrí, máa jẹ́ kó sùn. Tó bá sùn, tèmi náà sùn, màá sùn kàkà. Tó náà bá ti sùn kàkà, mi wá ní mi ní jẹ́ kó máa wá kó máa lọ. Èmi ni máa gbé ìdí mi sókè wá bá, ó máa kúnlẹ̀ tó ti yẹ nígbà tí èèyàn fẹ́ ṣe daddy and mummy. Bọ̀ èmi ò ní jẹ́ kó òun jó mi, èmi ni mo máa jó látòkè fún ara mi. Lẹ́yìn yẹn, màá kì í kó ṣubú, kó sùn.
Wàá ti
Tó bá ti sùn, màá tún jó. Ah, ẹ wò ó, àǹtí Yinka, tí bá rí bí okó yẹn ṣe rí, màá wá yí ṣẹ́ni tí a bá ti má ti wá do tán bẹ́ẹ̀ yẹn, màá ẹ̀ṣẹ̀ wá yí. Mo believe pé yẹ kí n lè ṣe, máa yí mi ní jẹ́ kí okó yẹn kúrò. Mo ní body, máa rí pé mo yí lórí ẹ̀, màá sọ style yẹn di reverse cowgirl. Àti wá do. So later, tó bá wá yá ara tóun náà bá fẹ́ ṣe ní dá kókó yẹn.
Ok, mo fẹ́ sọ̀rọ̀ nípa ìdí. Kí làwọn nǹkan tó ń fi ìdí ṣe? Eré wo ló lè fi ìdí ṣe? Báwo ló ṣe ń lo ìdí ẹ̀ tó bá ń dóko?
Ah, ìjọ kan mo ò fẹ́ kẹ́ni ẹ̀mí ìfẹ́ kó penetrate wọnú ara mi. Ìtàn mi ló dó, kò dẹ̀ mọ̀ pé tán mi lòún dó tó fi ṣe tán.
Báwo ló ṣe ṣe?
So, ah, mo fún ní doggy ni mo fún. So mo wá patan dé. Mo patan mọ́ mo. So òun kàn ń ṣe lọ, kò mọ̀ pé kò ń ṣe inú Kò ń ṣe inú iléeṣẹ́ lòun fi sí ẹ́n.
Òbú ẹ ló wọ̀.
Ó dẹ̀ ṣe tán, dẹ̀ gbádùn. So nǹkan tí mo dẹ̀ tún rí ni pé ṣe ẹni tó bá nídìí, tó bá ń ṣe dán, ṣé obìnrin tí ìdí ẹ̀ bá tí ò bá nídìí, àbọ̀kùnrin tí ò bá máa dùn bẹ̀, ó doggy, ah, tó bá jẹ́ pé obìnrin tó nídìí, wọ́n á ṣe ń dún ẹ̀gbọ́n ìwọ́gbọ́n, wọ́n á máa slap ìdí yẹn, wọ́n máa tọ̀nù orí ọkùnrin yẹn hàn ni. Ọkùnrin yẹn wọ́n máa gbà, kó máa gbà, kó wá fi ọwọ́ yẹn ṣe cross torí ìdí yẹn báyìí, á kàn máa bounce, á máa ṣe pa, á máa ṣe pa pa ah. Ẹ wò ó.
Yàtọ̀ sí yẹn, kí ló tún wá lè fìdí ṣe?
Ah, wọ́n lè fi ṣe màá wá ta nídìí.
Ṣé o ti fìdí dó Ṣé o ti fi ìdí dó ẹnu ọkùnrin rí?
Ẹ mọ̀, ibẹ̀ yẹn máa kún. Ìdí dó ẹnu ọkùnrin?
Kò gbé ojú òbò.
Àwọn ọkùnrin ti lá mi rí.
Kò
Àwọn ọkùnrin ti lá mi rí tó lá gbogbo fùrọ̀, tó lá gbogbo ẹ̀.
No, tó jókòó, tó gbé ojú òbò sórí ọkùnrin tó sùn sílẹ̀, ó dẹ̀ jókòó lé lórí, ó wá ń twerk lórí ẹ̀ bí ìgbà tó ń dó okó ẹ̀.
Ahmad nìyẹn.
Ahmad, ah, tún fún wa ní story yẹn, ó ti sọ story yẹn rí, mo rántí.
Ahmad ya wèrè, tó bá wùn kó lá òbò báyìí. Òun gan lójijì ni kí n jókòó lé òun lójú bá. Ó dẹ̀ mú, ó dẹ̀ ńlá, ó dẹ̀ ṣe ńlá yẹn. Ó wá fọwọ́ di ọrùn mi mú lókè. Ó wá ń forí ọyàn mi takoto. Èrò.
Kí ni wọ́n wá ń ṣe lórí ẹ̀?
Ah, èmi náà mò ń roll ẹ̀ ni, mò ń roll òbò yẹn, mo kàn ń roll ẹ̀.
Mọ́ lẹ́nu.
Mò ń roll ẹ̀.
Òfin slap ojú ẹ̀ àti imú ẹ̀ mọ́ ẹnu ẹ̀.
Bẹ́ẹ̀ ni, àmọ́ mo ń roll ẹ̀. Àmọ́ ṣáà ń ṣe 360 lórí ẹ̀. Gbàgbé àmọ́ tó ń lọ wájú, mò ń lọ sẹ́yìn. Because èmi di ògiri mú báyìí. Òun wá mú ọyàn méjèèjì, ó wá fọwọ́ ọwọ́ méjèèjì, ó wá fi gbà mú báyìí. Ó wá ń ra. So mò ń lọ sẹ́yìn, mò ń lọ wájú, mò ń twist. Ṣáà ẹ wò ó. Ó lágbára.
Ó ní agbára gidi. Ọ̀nà tó rọ́rọ́ ọ̀nà òbò, ọ̀nà tó rọ́rọ́ ọ̀nà òbò, Ọlọ́run ló fi sáwá sábẹ́ àwa obìnrin. Ọ̀nà tó rọ́rọ́ ọ̀nà òbò, mo ní tó rọ́rọ́ lọ́nà òbò, ọ̀nà tó rọ́rọ́ lọ́nà òbò, Olódùmarè ló fi sábẹ́ àwa obìnrin. Ọ̀nà tó rọ́rọ́ ọ̀nà òbò. Ó máa jáde, máa tún wá wá ọtọkùnrin version máa fi sí. Ẹ má worry. Ẹ̀yin tẹ́ ń tẹ red red, mi ò pè yín bí o. Tó bá jẹ́ mistake ni, ẹ gbé red red yín kúrò, torí tí bá ti lọ padà, máa lọ block yín. Mi ò pè yín bí o. Anyway, nǹkan tí mo fẹ́ sọ lẹ́ni ni ọ̀rọ̀ ìdí, bá ṣe ń lo ìdí tá a bá fẹ́ dóko. And nǹkan tí ọmọbìnrin yìí sọ ń bíbá, ó wà very very vital, ó wà very important fẹ́yìn ọkùnrin. Tẹ́ bá ń dó obìnrin lọ́wọ́, ẹ ní láti máa wá ọ̀rọ̀. Gẹ́gẹ́ bí mo ṣe sọ pé obìnrin tó bá ń dó lọ́wọ́ tó ń sọ̀rọ̀ pé Tó ń pariwo Jésù ò ṣeun, Ọlọ́run ò ṣeun, okó yẹn ò dùn bẹ̀. Tóbìnrin bá tó bá dó okó gidi, ọ̀rọ̀ Jésù ò tiẹ̀ ní wá sí ẹ lọ́kàn. Bíi pé kò máa ní àbòbò mi jẹ́, kí ló ń ṣe èyí arákùnrin, ṣó fẹ́ pa mí ni? Èmi ò mà dórú okó yìí rí. Jésù ò ní wá sí ẹ lọ́kàn, ànábì ò ní wá sí ẹ lọ́kàn, Ọlọ́run ò ní wá sí ẹ lọ́kàn. Tó bá ti ń dóko, tó rántí ọ̀rọ̀ ìgbàgbọ́, kó mọ̀ pé okó yẹn ò débẹ̀. Gbogbo ẹ̀yin ọkùnrin tẹ́ ẹ dẹ̀ mọ obìnrin dó, ṣùgbọ́n tí ẹ máa ń dó obìnrin, mò ń bọ̀ o, mo fẹ́ play nǹkan kan fún yín ni o. Kẹ́ mọ̀ pé níbi tẹ́lẹ́kú ti ń sunkún, ibẹ̀ náà ni aláyọ̀ ń yọ̀. Ẹ wò, kéèyàn wà láyé kó dóko for years mọ́ kúrò. Ẹ máa gbọ́.
Ẹ láti nǹkan ẹ káàárọ̀, ẹ kú ọjọ́ mẹ́ta, ẹ kú ètò, Ọlọ́run á máa fún yín ṣe.
Kódà irú eléyìí ìyàlẹ́ eléyìí sìn.
Ó ti pẹ́ tí mo ti máa ń ṣe first note sọ́dọ̀ yín bí. Mo dẹ̀ rí i pé bóyá ẹ kí wò ni, bóyá ẹ kí gbọ́ ni, bí báwo ni. Ẹ wá àǹtí Yínká. Gbogbo bí wọ́n ṣe máa ń sọ pé obìnrin come, obìnrin come. Èmi ò máa mọ ohun tó ń jẹ́ bẹ́ẹ̀, mi mọ ohun tó ń jẹ́ pé obìnrin come o.
Ṣó yẹ kó rí bẹ́ẹ̀?
Ọdún òpó ni mí. But kọ́kọ́ mi tó kú náà, oorun táwa ń sùn, oorun kásá Bímọ, ká bímọ, ká bímọ.
Oorun àti bímọ.
Òun ló kó tàǹdó. Mo fọlọ́run sẹ̀rí ẹnu ìgbà tí mo ṣẹ̀ bẹ̀rẹ̀ sí gbọ́ ètò yìí ni mo ṣẹ̀ṣẹ̀ mọ̀ yìí pé adùn kan tún ń bẹ nínú oko ju wípé kéèyàn kan dóko kéèyàn bímọ lọ.
Can you imagine? Àwọn afẹ́kẹ́tò ikú ẹni tó bá ní kẹ́tò ikú ló máa kú, ó máa kú kú òjijì ni.
Gbogbo bóyá kálukú ṣe wá máa ń sọ pé àwọn come, àwọn come kan máa ń dàbí pé ṣe ló máa ń dàbí àsọdùn létí mi, even tí bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, ṣe ló máa ń dàbí àsọdùn, bí ẹni pé bóyá wọ́n sọ àsọdùn ni.
Can you imagine?
Tí mo bá wo fíìmù àwọn òyìnbó yẹn, tí mo wo wọ́n fídíò wọn, tí mo rí tán bá ń ṣe tóbìnrin mi máa ń dà, mo máa ń wòye pé bóyá ṣe náà ń dà nǹkan sí ojú ara because kò tiẹ̀ yé mi, mi ò tiẹ̀ mọ bí obìnrin ṣe máa ń come.
Mo ń wá ọkùnrin, mo ń wá ọkùnrin tó lókòore lábẹ́ tó lè bá mi dó obìnrin yìí tá omi á ṣẹ́ lára ẹ̀ pẹ̀pẹ̀pẹ̀pẹ̀ tí ò dẹ̀ ní hot feelings ẹ̀.
Mi ò mọ̀ rárá.
Mo ń wá ọkùnrin bẹ́ẹ̀ tá dó gidi bí Ahmad.
Àwa lè sọ bóyá tí ẹ bá rẹ́ nìkan tó tiẹ̀ lè gbé mi débẹ̀, kémi náà tiẹ̀ tọ̀wọ̀ kí n mọ bí obìnrin ṣe máa ń come, because kò yé mi, mi tiẹ̀ understand. Wọ́n máa ń sọ pé wọ́n bá yàn ṣeré, obìnrin come.
Can you imagine?
Mi ò understand o, because gbogbo àwọn tèmi tiẹ̀ ti ń pàdé, mi ò rẹ́ni tó mèrè ṣe tó báwọn yẹn ṣe máa ń ròyìn ẹ̀.
Ṣe
Wọ́n sọ pé wọ́n lá plate, wọ́n ṣe gbá, wọ́n ṣàwọ̀.
Ah, Ọlọ́run. Ó jìgbìjìgbìjìgbì.
Mi ò tiẹ̀ mọ̀ o, because gbogbo bọ́n ṣe máa ń sọ yẹn, mo máa ń gbọ́ program yìí dáadáa.
Àwọn àjẹ́ wọ́n ti bẹ̀rẹ̀ àjẹ́. Hello.
Hello?
Ẹ jọ, kí lẹ pè fún sì ṣe bẹ́ẹ̀ ń gbọ́ show yìí lọ́wọ́? Ẹ̀dẹ̀ mọ̀ pé à ń play voice note, ṣáàjẹ́ ẹni yín ni.
So mo dẹ̀ máa ń follow yín, mo follow yín, ṣùgbọ́n báwọn yẹn ṣe wà máa ń sọ bóyá wọ́n exaggerate ẹ̀ ní báwo ni kò tiẹ̀ yé mi, I don't understand.
Obìnrin tí ò tí dámira rí, ẹ pè wọlé. Tẹ́ ẹ bá tẹ́ ẹ bá tí dókó dámira rí, ẹ pè wọlé kí tiẹ̀ gbọ́ yín náà kí wo nǹkan tẹ́ ń go through.
But bóyá Ọlọ́run lè yí pé mo lè pàdé ẹnìkan tó tiẹ̀ máa gbé mi débẹ̀, tèmi náà tiẹ̀ máa come lọ́jọ́ kan.
Ah, ó mà ṣe o.
Ìyẹn mo ní kí n sọ fún yín because kò yé mi bọ́n ṣe ń come o. Mi tiẹ̀ mọ bọ́n bó ọkùnrin lè mọ̀ tó máa ń come, mi mọ̀ pé obìnrin náà máa ń come o.
Ah, ó mà ṣe. Ah, ó mà ṣe o.
Ẹ jọ̀ọ́, àǹtí Yínká, ẹ jọ̀ọ́.
Mo ń wẹ́n tó máa lè dó obìnrin yìí dáadáa, tó máa dó dáadáa, tí omi á sẹ́ lára ẹ̀ pẹ̀pẹ̀pẹ̀, tí òbú ẹ̀ á gba ìdáláre, tá gba ìtúsílẹ̀.
Bẹ́ẹ̀ bá gbóhùn mi yìí síta, kò ṣe nǹkan kan because mi mọ̀ pé àwọn obìnrin kan náà máa wà bí tèmi báyìí tá a tiẹ̀ mọ tó ń pè ní pé bọ́yá obìnrin come tá a mọ adùn okó.
Ah.
Rárá, mo like okó o, ṣùgbọ́n mi ò, mi rẹ́ni gbé mi débẹ̀ dáadáa.
Ah, ó mà ṣe o.
Mi rẹ́ni gbé mi débẹ̀ dáadáa. Ẹ ṣeun, ẹ kú ètò, Ọlọ́run á máa fún yín ṣe.
Ń bá mi.
Ẹ ṣé.
Mo ń wẹ́n tó máa dó obìnrin yìí, tó máa gbé débẹ̀, tí omi ara ẹ̀ á dà pẹ̀pẹ̀pẹ̀, tí òbú ẹ̀gbọ́n á mọ̀ pé àyà wọn àyà pa àwọn àlejò tó wà nínú òbú ẹ̀, wọ́n á fi ìbẹ̀rù bojo, wọ́n á fi jáde níbi kọ́lọ́fín wọn. Mò ń wá irú obìnrin bẹ́ẹ̀, irú ọkùnrin bẹ́ẹ̀. Ẹ jẹ́ kí n wá sọ iṣẹ́ ìdí ìyẹn ni màá sọ. Ṣàbárí kò lò ṣàbárí yọ̀yọ̀. Ẹ má worry, mo ní one week off.
Mo ti parí night mi, èmi ò ṣe overtime. Tó bá yẹ pé mo máa ń ṣe overtime ní látàrí 7 days off tí mo níyẹn, ó yẹ kí n ṣe iṣẹ́ kan àbí méjì, bọ̀ mi ò kí ń ṣe torí iṣẹ́ pọ̀ lọ́wọ́ mi. So mo ní one week off, màá ṣe ṣàbáríkòlò àti ṣàbáríyọ̀yọ̀ asu yín bọ́. Ẹ jẹ́ ká kọ́ra wa lẹ́kọ̀ọ́. Iṣẹ́ igbe tí ọkùnrin bá ń sọ, tó bá ń do obìnrin lọ́wọ́, ó ní nǹkan tó máa ń ṣe lára obìnrin. Ó máa ń jí ara obìnrin, ó máa ń jẹ́ kí obìnrin kó ní self esteem tó ti yé yín. Inú obìnrin máa máa dùn pé ara òun wúlò fún ẹ. Number one dẹ́ ṣe rí ìdí, oríṣiríṣi ọ̀nà lèèyàn fi lè lo ìdí. Ṣe rí ẹ̀yin tẹ́ ẹ ní ìdí tó gbẹ, tó pẹlẹbẹ, ẹ má máa dábàá doggy style, torí nígbà míì tẹ́ bá lọ ṣe doggy style, ẹ kàn ní pọ́kùnrin doyin, okó ẹ̀ kọ̀ wálẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀. Ẹ ní mọ reason tó kó ẹ̀ ṣe wálẹ̀. Ọkùnrin yẹn gan ò ní mọ reason tó kó òun ṣe wálẹ̀. Ṣé mọ̀ pé brain ló ń control okó? Tí nǹkan tí brain bá dẹ̀ rí, signal yẹn ló máa send lọ sókó tó kó máa fi lé ojú. Nǹkan tó àmì nǹkan tójú bá rí, brain ti rí, á wá send lọ sókó tó kó máa fi lé. Tí ìdí bá pẹlẹbẹ, tó flat jù, bí àwọn tó máa nídìí square, honestly, between you and I, tí ìdí bá ti tó bá ti pẹlẹbẹ jù, ẹ má máa ṣe doggy style. Àwọn ọkùnrin míì máa ń like obìnrin tó pẹlẹbẹ láti dó, torí pé egungun tí wọ́n máa ń kàn nínú òbò wọn, ó ní nǹkan tó ń ṣe lọ́pọlọ wọn. Bẹ́ẹ̀ tó bá lọ dábàá doggy style, wọ́n á kọ̀ rí pé ara wọn kọ̀ lọlẹ̀, oko wọn kọ̀ rọ̀, wọn ò ní mọ reason tó ṣe lọ tó ti lọlẹ̀, because ìdí yẹn kò sí nǹkan kan tó tí kò sí signal kankan tó ń send sí okó tí okó fi ń dìde. So tó bá ti gbẹ, má dábàá doggy style. Gbogbo nǹkan tó máa fi gbé ìdí ẹ̀ sẹ́yìn, tí ọkùnrin máa fi rí ìdí ẹ̀ pé ìdí ẹ̀ ò shake, kò gbọ̀n, jọ nítorí Ọlọ́run, má ṣe. Nítorí ìdí tó bá ní cheek, ẹ mọ̀ nǹkan tó ń pè ní cheeks, ó ní awẹ́ ìdí pọ̀npọ̀n yẹn, ó ní butt cheeks. Ìdí tó bá nìyẹn, àwọn nǹkan kan wà tí obìnrin lè ṣe, tí ọkùnrin lè ṣe. Ṣe rí nerves tó wà ní ẹ̀gbẹ́ cleft ìdí, nerves tó wà lẹ́gbẹ̀ẹ́ cleft anus, ẹ mọ̀ cleft ìdí, ó ní ìdí rẹ̀. Ká sọ pé ìdí leléyìí sìn bẹ́lẹ̀, ẹ wo awẹ́ ìdí kan rèé, awẹ́ ìdí kan rèé. Ṣe rí line tó wà láàrin méjèèjì yẹn ló ń jẹ́ cleft. Line yẹn súnmọ́, ṣe rí nerves tó wà lẹ́gbẹ̀ẹ́, nerves tó wà ní ẹ̀gbẹ́ cleft yẹn, ó súnmọ́ ìwò ìdí, ó dẹ̀ súnmọ́ òbò, àwọn nerves yẹn. So nǹkan méjì lọkùnrin lè fi ṣe. Tó bá ń dó ìdí, tó bá ń dó obìnrin láti doggy style, tó bá jóbìnrin tó nídìí, tó bá mú ìdí yẹn, tó squeeze ẹ̀, tó kò ṣe pé kẹ́ gbà nìkan, tó squeeze ìdí yẹn, tó squeeze ẹ̀ dáadáa, ó máa máa ṣiṣẹ́ lójú òbò obìnrin yẹn. Obìnrin yẹn gan lè squeeze ìdí mọ́ okó. Ẹ̀rí pé ńgbà míì tí obìnrin bá squeeze ìdí mọ́ okó, tó bá jẹ́ obìnrin tó máa dùn okó, ó máa máa gbọ́ lágbárí, ó máa dàbẹ́ ni pé wọ́n fi ìyẹ́ wọ́n fi ń rìn. Ó ń láti jẹ́ obìnrin tó lè squeeze pelvic ẹ̀, tó lè squeeze ìdí ẹ̀, tá squeeze cleft ìdí ẹ̀ yẹn, cleft yẹn, á squeeze ẹ̀ mọ́ okó dáadáa. Tó bá squeeze ẹ̀ mọ́ okó dáadáa, á máa dàbí pé wọ́n ń fi ìyẹ́ ẹ̀dìyẹ rìn létí ni. Ara kò máa rìn, kò ní mọ nǹkan tó ń rìn lára, but kíní yẹn ó débẹ̀ nítorí àwọn nerves tó wà very close to the cleft, wọ́n wà connected sí genital part, bí sí ojú òbò. Àwọn cleft, àwọn nerves tó wà very close to that cleft, wọ́n wà connected sí ojú òbò. So tó bá ń dún ẹ látẹ̀yìn, tó wá squeeze díẹ̀ mọ́ okó, tó squeeze ẹ pẹ̀lú pelvic ẹ, tó squeeze ẹ mọ́ okó, but ẹni tí ò bá nídìí kò lè rí di squeeze. Ẹ má gbàgbé pé tí wọ́n bá dó obìnrin látẹ̀yìn tó ṣe doggy style, àárín ìdí yẹn náà máa papò ní. Ìwọ ló lè fọwọ́ fẹ́. Ọkùnrin lè fọwọ́ fẹ́ cleft yẹn, kó fọwọ́ fẹ́ báyìí, kó rí ìdí yẹn kó wà part báyìí. Kí obìnrin nígbà míì, tóbìnrin bá tó wá fẹ́ gbádùn ẹ̀ dáadáa, tó bá ti ń dún ẹ látẹ̀yìn, kó mú itan ẹ méjèèjì, kó papọ̀, kó squeeze ìdí ẹ, kó squeeze ẹ mọ́ okó yẹn, kó máa squeeze ẹ mọ́ bó ṣe ń dún ẹ, kó máa squeeze ẹ mọ́, wàá tighten ẹ mọ́, wàá rí pé wàá máa gbọ́ nínú ọpọlọ. Bó ṣe ń gbọ́ nínú ọpọlọ yẹn náà, ó ń pèsè fún ọkùnrin tó ń dún ẹ lọ́wọ́, torí that muscle ó máa wà fẹ́ mọ́ okó. Kò sí bóbú ẹ ṣe lè fẹ̀ tó, ó máa wà fẹ́ mọ́ okó. Another, tó bá dẹ̀ tún ní tó bá tún ní ìdí tó tóbi, àwọn tó bá nídìí ni mò ń sọ yìí o, kò ṣe gbogbo ìgbà nìkan máa. Ìgbà míì gan, àwọn styles kan wà tó jẹ́ wípé ó lè ya ọkùnrin ní wèrè. Ìjì kò jókòó báyìí, kò jókòó, kò lie down sí orí, ó jókòó ni, ó wá lie down sí orí bed, ó fẹ̀yìntì bed, ó wá mú ẹsẹ̀, ó wá cross ẹ̀ báyìí, ó wá gbé ìdí yẹn sókè, ó mú ẹsẹ̀, ó cross ẹ̀, ó gbé ìdí yẹn sókè débi wípé ṣé o rí pé o ti cross ẹsẹ̀? Bó ṣe cross ẹsẹ̀ yẹn, ó ti tighten ojú òbò ẹ̀. Wàá wá ní kí ọkùnrin kúnlẹ̀ síbi ẹ̀gbẹ́ ẹ̀, kó fi okó sí. Bó ṣe tighten ẹsẹ̀ yẹn, Sórí pé o ti close ojú òbò ẹ̀ ń bí abẹ́ ẹbí báyìí ló ti máa fi okó sí. Sórí ibi tó fi okó sí yẹn, wọn bí ọkùnrin yẹn rẹ kó má tó bá promise ẹ̀ pé kó lọ pa ìyá ẹ̀, á lọ pa ìyá ẹ̀. Bó ṣe close ẹsẹ̀ yẹn, bó ṣe ṣe báyìí, wàá cross ẹsẹ̀ over báyìí, wàá wá shoot ìdí yẹn sókè. Ṣé o mọ̀ pé kò tún ṣe doggy style yẹn? O máa jókòó sí ti wàá squeeze ìdí ẹ̀ sókè. Ọkùnrin á wá máa dó ẹ láti bí báyìí, á máa dó ẹ láti bí. Sórí o ti tight níwájú òbò, ìwọ tójú òbò ẹ bá fẹ̀, o ti tight lójú òbò, o ti pe nerves tó wà very close, nerves tó wà lẹ́gbẹ̀ẹ́ cleft yẹn, o ti pè é rán níṣẹ́ fún ọkùnrin yẹn, o ti pè é rán níṣẹ́ fún ara ẹ. Nígbà míì gan, o tún lè lie down, kó tún ṣe báyìí, kó mú ẹsẹ̀, wàá jẹ́ kí ẹsẹ̀ kó kan chest ẹ báyìí. Ó lie down, wàá jẹ́ kí ẹsẹ̀ kó kan chest ẹ báyìí. Ṣe rí bí mo ṣe jókòó? Wàá jẹ́ kí ẹsẹ̀ kó kan chest ẹ. Bẹ́sẹ̀ ṣe kan chest ẹ yẹn, o ti tighten pelvic ẹ, o ti tighten ojú òbò ẹ. Sórí bí ẹsẹ̀ máa kan chest ẹ báyìí ni, tó yẹ pé tó bá rí ẹ lórí bed, o ò ní ju ṣékélé báyìí lọ. Gbogbo ẹsẹ̀ méjèèjì, o máa fi support chest ẹ báyìí. Wàá mú ọwọ́ ẹ fi support ẹsẹ̀ mọ́ chest ẹ. Ọkùnrin á wá dúró, wá máa dú ẹ. Wọn ò bí ẹ dá kí ọkùnrin dú ẹ kó má lọ gba owó gbọ́múlé láǹtà fún ẹ. Ìjọ tó bá sọ fún pé ó bá ní pé òun fẹ́ dú ẹ tó kọ́, wàá sọ fún pé kó lọ yá owó gbọ́múlé, wàá ní kó lọ yá owó gbọ́múlé láǹtà wá, á lọ yá owó yẹn wá fún ẹ, nítorí pé ó máa dàbẹ́ ni pé kò dóbò míì rí láyé ẹ̀. Bẹ́ẹ̀ tó o bá jẹ́ ẹni tó lè lift ara ẹ̀, o ò ní lè ṣerú ẹ̀. So ìwọ tó o bá ti nídìí tí wọ́n lè kó pọ̀ láti dó, àbí tó lè tight mọ́ oko, má ṣe doggy style. Tó o bá nídìí tí wọ́n lè fẹ̀ síta báyìí, kí wọ́n rí cleft ẹ, wọ́n bá ṣe ń fẹ̀ báyìí, kí wọ́n rí cleft ẹ. And nǹkan tí yẹn ṣe ni pé tó bá fẹ̀ ìdí obìnrin sẹ́yìn báyìí tí wọ́n ń do, ẹ rí i pé ọkùnrin yẹn á lè ní clear picture bí okó ṣe ń wọlé, bó dẹ̀ ṣe ń jáde, bó ṣe ń wọlé, bó ṣe ń jáde. Tí ọkùnrin bá ń rí clear picture bí okó ṣe ń wọlé, bó ṣe ń jáde yẹn, ó ti pe ọkùnrin yẹn lẹ́ṣọ́, ó ti bá yí ọkùnrin yẹn jẹ́ mentally. Kò tó bá jókòó ìṣẹ́jú 10, in tó máa máa rò ní gbogbo ìgbésí ayé ẹ̀ nìyẹn. Tó bá tún wá fẹ́ bá yí ọkùnrin jẹ́ pátápátá, kó wá cross ẹsẹ̀ báyìí, kó fi dó ẹ. Sórí tó bá cross ẹsẹ̀ báwo, máa dàbẹ́ ni pé okó ẹ̀ tàsé nínú òbò ni. Kò tiẹ̀ ní mọ̀ nǹkan tó ń dó, kò ní mọ̀ bóyá òbò ọ̀tún ló ń dó ni o, bóyá òbò òsì ló ń dó ni o, bóyá iwájú ló kó wà ni o, bóyá ẹ̀yìn ló kó wà ni o, kò ní mọ̀. Ẹ̀yin yẹn like okó o. Ẹ wo bẹ ṣe ṣújọ síbí báyìí bí eṣú. Ẹ like okó, ẹ̀yin èèyàn. Ẹ dẹ̀ máa pretend. Ẹ fẹ́ sọ fún mi pé àwọn religious leaders nísìnyí wọn ò wò mí? Ṣé àwọn èèyàn nìkan ló ń wò mí sí? Ẹ dẹ̀ máa pretend. Oníkálukú yín, èyí tẹ́ máa ṣe nínú nǹkan tí mo sọ yìí ló pọ̀ jù lénìí. Ẹ dẹ̀ wá bí, ẹ dẹ̀ wá máa bú mi, ẹ máa tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀ o. So téèyàn bá ní, bí ọkùnrin obìnrin bá ṣe nídìí, òun ni wọ́n ṣe ń do. Bẹ́ẹ̀ tí obìnrin bá fẹ́ gbádùn doggy style, tó o bá ti mọ bí wọ́n ṣe ń tighten ẹ̀ cleft ẹ̀ together, ìgbà míì gan o lè mú cleft yẹn wàá tighten ẹ̀ mọ́ okó, tẹ́ pé nígbà tí okó yẹn bá máa jáde, ó máa jáde pẹ̀lú omi bíi múkọ̀, bíi white báyìí ni, torí ó máa máa kan okó tó bá wọlé nígbà tó tighten fùrọ̀ yẹn, ó máa kan mucosa inú òbò ẹ̀ ṣá ni, ó máa kan ibi inú omi òbò ẹ̀, ó máa ibi tó ọ̀nà tó máa gbà kọjá, á gba G-spot ẹ kọjá, á kọ gbogbo àwọn wall òbò ẹ, á dẹ̀ tún kan wájú òbò ẹ. So tó bá ti ṣe ẹ, tó bá nídìí, tó bá ṣe bẹ́ẹ̀, ó ṣeé ṣe kó irritate ọkùnrin. Wàá kọ́ ni pé kò ń do ẹ, okó ẹ̀ kọ̀ lọlẹ̀, okó yẹn máa jáde bá wá di pé ẹ̀ ń fa sí i, torí pé kò sí nǹkan tó ń jíjà ẹ̀, kò sí nǹkan kan tó ní kí orí ẹ̀ máa wú, kò sí nǹkan kan tó ń fà á tó jẹ́ pé á lè máa do ẹ. Ẹ jẹ́ kí nísìnyí, kí tó continue, mo fẹ́ fún àwọn obìnrin bíi méjì mẹ́ta láàyè, àwọn tí wọ́n ti really dóko, tí wọ́n ti dóko bí wọn, tí wọ́n ti dóko dáadáa láyé wọn, ṣùgbọ́n tí rẹ́ pé àwọn nǹkan tá à ń sọ ní orí platform yìí ó strange sí wọn. It's so sad. Tí nǹkan tá à ń sọ lórí platform yìí tó bá strange sóbìnrin kankan, kò sí bí ẹ ṣe fẹ́ jẹ́ kí obìnrin yẹn gbádùn oko. Ìjà máa máa ṣẹlẹ̀ nínú ilé, torí irú obìnrin yẹn máa máa kọ oorun fún ọkọ ẹ̀. Irú obìnrin yẹn ò ní jẹ́ kọ́kọ́ máa dóhun. Ó máa máa wo okó bí iṣẹ́, á máa wo okó bí ọmọ bíbí, á máa wo okó bí wípé ìwọ ọkùnrin nìkan ló ń gbádùn ẹ̀. Mo dẹ̀ máa ń sọ pé tí obìnrin bá ń gbádùn okó, pàápàá obìnrin tó ní ìdí, tó dẹ̀ mọ ìdí ẹ̀ lò, tó mọ ẹsẹ̀ fi cross Kamasutra style, tó mọ cross ẹsẹ̀ láti dóko, tó mọ fold ẹsẹ̀ mọ́ chest ẹ̀ láti dóko, wọn ò bí ìyá ẹ̀rẹ̀, wọn lè pè é. Tí ọkùnrin ò bá pè é gan láti fún àárín ọjọ́ méjì mẹ́ta, ìwọ gọ́gọ́ ló máa máa wá okó káàkiri, ìwọ gọ́gọ́ ló máa máa ké gbàǹjarè pé ẹ gbà mí, kí ni mo ṣe? Ẹ jẹ́ kí n ṣí line, ẹ bá mi type number mi.
+44 7404851234. Ẹ má worry, ṣe rí ṣàbàrí kòlò ṣàbàrí yọ̀yọ̀ yẹn, à á ṣe ó máa sú yín. À á ṣe ó máa sú yín, ẹnu á yà yín, you be surprised. A máa ṣe, but ẹ jẹ́ ká àwọn tó ń nísìnyí, àwọn obìnrin ò tiẹ̀ wá wá owó mọ́, wọn ò gbádùn. Tó bá yá, wọ́n lè ní ó bà wọ́n jẹ́. Mi ì bà wọ́n jẹ́. Kò sádùn nínú obìnrin tó ń dóko tí ò gbádùn ẹ̀. Mi ò ní fi wọ́n lọ́rùn lẹ̀. Obìnrin láti dóko kó gbádùn ẹ̀, torí tó bá gbádùn ẹ̀, tó mi dà lára ẹ̀ ṣẹ̀ṣẹ̀ṣẹ̀ṣẹ̀, ara ẹ̀ á fúyẹ́, ìbànújẹ́ ayé á fò lọ, ọkàn á tiẹ̀ sì balẹ̀. Tó bá tiẹ̀ sì máa padà lọ gbé ìṣòro ayé ẹ̀ at that time tí inú ẹ̀ dùn yẹn, ó níbi tó ń ṣe. The number to call is +44 7404851234. Hello.
Hello, Princess. Ṣé about you?
Mo wà okay.
Yeah. Mo ní interest nínú obìnrin 56 years ní that forty.
À á sọ̀rọ̀ yẹn later, ẹ pè mí later. Ọmọ ọdún mélòó lẹ́yìn?
40.
No, àgbàlagbà náà ń fẹ́ bíi tiwọn. Hello.
Hello, ẹ káàsán.
Obìnrin tí ò gbádùn oko ni mo ní kí wọ́n pè. Ṣé ẹ̀yin ò gbádùn òbò ni?
Ah. Mi ti gbádùn ẹ̀ ní.
Obìnrin tí mo tó obìnrin tó yẹ pé ó ti ń dókó kò gbádùn oko, mo fẹ́ ní pé tó yẹ pé nǹkan tá à ń sọ lórí platform yìí ó ń strange sí i, òun ni mo ní kí wọ́n pè. Ẹ jẹ́ gbọ́ simple instruction. Mi ò ní pẹ́ lórí ètò yìí because mo ní nǹkan tí mo fẹ́ lọ ṣe. Mo ò ní pẹ́. Tí má ní kí n dáwọ́ lé ṣàbàrí kò ló ń sìn àbí ṣàbàrí yọ̀yọ̀ ń sìn, á take me ní about 2 hours. Mi ò dẹ̀ ní time tó yẹn, but mo ń fẹ́ mo wá fi dá yín lójú pé mo sì ní a week kí n tó padà síbi iṣẹ́. So nínú a week yẹn, à ṣe. Mo kàn fẹ́ ká sọ̀rọ̀ nípa àwọn obìnrin tí ò gbádùn oko, tó jẹ́ pé àwọn nǹkan tá à ń sọ yìí ó strange sí wọn. Àwọn nǹkan tá à ń sọ yìí, orí bíbá iná ti ń gbọ́ for the first time. Àwọn ni mo fún láyè pé kí wọ́n pè wọlé bí ábí méjì àbí mẹ́ta ká kọ̀ sọ̀rọ̀. +23, plus, sorry, +44 7404851234, +44 7404851234. Àwọn ni mo ní kó pè wọlé. Mi ní ẹni tó gbádùn ẹ̀ kó pè.
Àwọn nǹkan tá à ń sọ yìí, orí bíbá iná ti ń gbọ́ for the first time.
Hello?
Àwọn ni mo fún láyè pé kí wọ́n pè wọlé bí ábí méjì àbí mẹ́ta ká kọ̀ sọ̀rọ̀.
Hello?
+23 àti
Hello? Mo ń bọ̀ nà, mo fẹ́ bu ni o. Àǹtí, kí lẹ̀ ń pè mí ṣeré fún? Kí lẹ̀ pè mí ṣeré fún? Mo máa bu tí màá bu mi nígbà. Hello.
Kí má máa gbọ́ méjèèjì pọ̀.
Ok, mo ń gbọ́ yín. Ó yẹ sọ̀rọ̀ sí i. Mo rò pé pè mí ṣeré tẹ́lẹ̀ ni mo fẹ́ yà bọ̀ yín.
Yes, ma. Mi ìgbádùn okó rí mà, because bí adútù pé ó pẹ́ kí tó mọ ọkùnrin, tọkùnrin bá ti lè.
Mo ń gbọ́ yín mà.
Mi ìgbádùn okó mà.
Tọkùnrin bá ti ṣe kí ni? Hello.
Ẹ ló mà, mo gbọ́ yín mà.
Ẹni tó ẹ ń sọ̀rọ̀, à ń gbọ́ yín lọ, ẹ máa sọ̀rọ̀ yín lọ. Tọkùnrin bá ti lè ṣe kí ni?
Bẹ́ẹ̀ ni mà, tọkùnrin bá bá mi lájọṣepọ̀, gbogbo ara máa ń ta mí. Mo dẹ̀ ti bímọ méjì already.
So ẹ dá mi
Tó tán bá bá mi lájọṣepọ̀.
Ìjọ tẹ ti ń dóko, ẹ̀ dá mi ra rí?
Bẹ́ẹ̀ ni mà. Bẹ́ẹ̀ ni mà.
Kí ló dé, wọn jì yín dáadáa ni?
Ẹ èmi wò pé bí àmì ìpò pẹ́ kí tó mọ ọkùnrin.
Ìyẹn ò yá Ìyẹn ò sí nínú pé nítorí pé pẹ́kẹ́ tó mọkùnrin, ìyẹn ò ń ṣe ìyẹn ò.
Pé èjì nígbà yẹn. Bẹ́ẹ̀ mà, tó tèmi àtọkùnrin máa jọ fẹ́ lájọṣepọ̀, mo ní láti máa da lubricant oil sójú ara mi.
Wọn kì í lábò yín ni.
Mo dẹ̀ ti bímọ méjì tó kì í máa dùn yẹn.
Wọn ń lábò yín?
And then
Kí làwọn oore tó máa ń ṣe fún yín? Ṣọ́ máa ń lábò yín? Ṣọ́ máa ń mu ọmú yín? Ṣọ́ máa ń fíngà yín? Ṣé ẹ nídọ̀?
Ẹ, ọkọ mi ò kì í ṣe bẹ́ẹ̀. Mo rárá, wọ́n gé dọ̀ mí gbà ibẹ̀, kì í ṣe pé wọ́n gé pa náà. Ọkọ mi ò ń ṣe irú nǹkan bẹ́ẹ̀. Mo dẹ̀ máa ń try ìgbàkigbà tí mo máa ń gbọ́ program yín, mo máa ń sọ fún pé kó tẹ̀ máa ṣe irú nǹkan bẹ́ẹ̀ yẹn, kó tó bá kàn ti já ní ó yá já ṣe, màá ní mi kì í ṣaṣẹ́wó náà.
Ẹ̀bọ̀n, báwo lẹ ṣe fẹ́ gbádùn oko? Ẹ jẹ́ ṣe rí ọ̀rọ̀ oko gbígbádùn yìí, ó ní process o.
Ẹ kò ní sùn sílẹ̀ kọ́kọ́ bẹ́ẹ̀ lé yín lórí, kẹ́ rò pé bẹ́ẹ̀ náà ẹ máa damira. Ó dàbẹ́ ni pé ẹni tó fẹ́ lọ sí university, you have to start from primary school. Even àwọn ọmọ mi máa ń bẹ̀rẹ̀ láti Creche, wàá lọ creche, wàá lọ primary, wàá lọ no, secondary, wàá lọ sí ibi bá wàá lọ college kan tó lọ sí university.
Bẹ́ẹ̀ni.
So tẹ́ ẹ bá ti ṣe gbogbo bẹ̀ yẹn, kẹ́ cut gbogbo yẹn, kẹ́ wá lè fẹ́ lọ gba oyè university, báwo lẹ ṣe tẹ́ bá tó bá tiẹ̀ fún yín ní certificate university gan, ẹ lè pass interview, ẹ lè fi ṣe rere, because àwọn nǹkan kan tó yẹ kẹ́ ẹ go through kẹ́ ẹ tó gba certificate university, ẹ go through ẹ. Báwo lẹ ṣe fẹ́ lọ bẹ̀rẹ̀ ẹ̀kọ́ yín látòrí university level? Àfi tẹ́ bá jẹ́ genius, tẹ́ pé ọpọlọ yín wọ́n mold ẹ̀ síbẹ̀ ni. So tá bá ń sọ pé kọ́ gbádùn oko, ọkọ yín ò ní finger yín, kò ní suck yín, kò ní mu ọmú, akọni ó já sùnlẹ̀ wá dóbò, ẹ lè gbádùn ẹ àràkú láṣọ gbági.
Bẹ́ẹ̀ ni mà, ó máa ń fọwọ́ tẹ ọyàn, á kàn tẹ ọmú yẹn, ó máa dùn mí báyìí. Máa nínú ò pé kò dáa, pé bó ṣe ń tẹ̀yẹ pé kò dùn mọ́ mi. At least mo máa tún wo sex film gbà mí, màá tún play sex film pé ká ṣe bọ́n ṣe ń ṣe lórí sex film.
Kó o tó máa tẹ ọmú gan, ọkùnrin ò suppose láti máa tẹ ọmú sílẹ̀. Ó máa mú ọmú obìnrin débi pé obìnrin ló máa pèsè fún ẹ pé yá, tẹ ọmú yẹn, tẹ ní tẹ kínní. Tó bá kàn bẹ̀rẹ̀ sí ní tẹ ọmú obìnrin, ó máa dùn wọ́n, ó máa dùn wọ́n. But tó bá ti bẹ̀rẹ̀ sí ní mú irú èmi, tó bá tó stage kan, mi ni máa sọ fún partner mi, ó yá, bite me, bite me, fún mi ní small bite. Bẹ́ẹ̀ tó bá mú ọmú obìnrin, tó ń tẹ ọmú obìnrin from the beginning, tó mú, tó kẹrẹsì ẹ̀, tó fọwọ́ pa, tó kọ̀ bẹ̀rẹ̀ sí ní tẹ̀ nítorí pé orí blóńbló, ó máa feel pain ni. Kò dẹ̀ sí àbújá ò sí lọ́rùn ọ̀pẹ. Kò sí ọkùnrin tí ò bá ti bá obìnrin ṣeré bíi pé kí wọ́n ìsídà kó lá òbò, àbí kó finger, àbí kó mu ọmú, àbí kó lọ wá àwọn sex toys. Mo ní toys kan tí mo ti order.
Bẹ́ẹ̀ni mà, òun náà mo wá ń lò ó sí, mo order kan l'Amazon. So ìgbà yẹn mo ṣẹ̀ wá mọ̀ pé nǹkan ó ń dùn tí má ti wá bu lubricant oil yẹn sí, tí mo lo kinní yẹn. So tí kinní ìjà méjì kan wà ń bẹ̀, because eléyìí dàbí Ìjà méjì kan wà bẹ́ẹ̀, wọ́n máa kan clitoris mi.
Ẹ mo ti mọ nǹkan tẹ́ ń sọ yẹn.
Ìgbà yẹn ara mi á máa gbọ̀n, máa release, máa tún bẹ̀rẹ̀ again. Mo wá sọ fún pé gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀, ó dẹ̀ mọ̀ pé mo ní kinní yẹn. Mo ní mi ní passion fún ẹ mọ́ o, because kinní yẹn tẹ̀sí fẹ́ win heart mi. Tí má ti rí, má rí pé bí ọkọ mi ni, máa ń like ẹ̀ gan, because mo ṣe wá enjoy sex
Nísìnyí, ṣé ẹ ti wá fi kinní yẹn replace okó ọkọ yín sí? So kí wá ní Ẹ ti fi replace okó ọkọ.
Mà o. Bẹ́ẹ̀ni mà.
Kí báwo lẹ tọkọ bá wá ní pé ẹ fẹ́ dóko, kí lẹ máa wá ń ṣe?
Bẹ́ẹ̀ni mà.
Ṣé ẹ wá ń sí ọkọ yín bẹ́ẹ̀ ni pé ẹ ń satisfy ẹ̀ bọ̀ iná náà tẹ́yìn fi satisfy ara yín?
Bẹ́ẹ̀ ni mà, mo máa.
Hello, wọ́n fi hello, hello, hello. Àwọn tó ń pè wọlé ló ń jà. Hello.
Hello ma.
Ẹ̀hẹ̀, mo ń gbọ́ yín.
Ní mà. Yes ma, so màá lọ wo sex film. Tí bá ti ń wo sex film, á dà pé mò ń wò, màá dà pé mò ń wo ọkọ mi, màá máa lo sex toy, màá máa lò. Tí màá ti lo, ara mi máa move, ara mi máa gbọ̀n gan, orí á máa fọ́ mi gan gbà tí máa lò tán. So mo ti wá mọ̀ pé mo máa ń lo
Ọkọ yín dẹ̀ máa ọkọ yín dẹ̀ wà nínú ilé, ẹ dẹ̀ sì ń bá ọkọ yín gbé?
Má?
Ẹ̀yin àtọkọ yín sì ń gbé?
Àjọ ń gbé mà.
Ìjẹ́ ti gbìyànjú láti lo toy yẹn lójú ọkọ yín kó rí nǹkan tó ṣẹlẹ̀ lára yín?
Ẹ máa gbọ́ mọ̀, ó mọ̀ pé mo máa ń lò. So ìgbà mi bí átàrà mi bá ti wà lọ́nà, mo ti wà used to that thing. Àbí tó bá fẹ́ bá mi lájọṣepọ̀, tó bá ti fọwọ́ kàn, máa ní wo ara mi ò dìde. Nípa tó bá yẹ pààrùn lára ẹ̀ kọ́kọ́ dìde, máa ní wo nǹkan kan bẹ́ẹ̀ yẹn òwú mi ṣe kó fún mi lẹ́mu fẹ́ sùn. A ní ẹ̀ṣẹ́ kò bá mi kíní mi, kò bá mi lò díẹ̀ náà. Tó bá ti bá mi lò díẹ̀ báyìí, ara mi máa gbọ̀n, àsáríwáyọ̀ á wá ṣe.
So tó bá ti, ok, ọkọ yín ti ń lo toy yẹn fún yín sìn, so tó bá wá ṣe Ṣe máa wà satisfied nígbà tó bá ti lò ó fún yín díẹ̀?
Ó máa ń lò fún mi. Ara mi á ti domira, ara mi á ti domira, á ti wet dáadáa.
So ṣe máa wá wà satisfied tó bá wá padà wá do yín, àbí kíní yẹn ló ṣì máa jẹ́ kẹ́ kàn?
Èmi ti domira, mo ti domira before kóun tó gun orí mi, mo ti wà satisfied already. So tó bá kàn gun orí mi, mo kàn máa wọ apá kan báyìí ni, mo kàn máa wọ ẹ̀gbẹ́ ni.
So lọ́rọ̀ kan ṣá, toy tẹ́yìn lò yẹn ẹni sùúrù, toy tẹ́yìn lò yẹn, òun ni okó tiyín tó ń mẹ̀yìn domira.
Pé kò nǹkan satisfy rẹ̀ pé kí má lè síta àbí kankan. Bẹ́ẹ̀ ni mà.
Ọkọ yín ò tí ì rí lè doyin, kò tí ì get àti doyin damira.
Bẹ́ẹ̀ni mà. Ẹ ó ṣẹ̀ wá adapt mọ́ sí pé kò ń lábò, pé kò ń lá òbò. So mo dẹ̀ jẹ́ tó máa ń ṣe dáadáa tí gbogbo bẹ́ẹ̀ máa ń ṣe. So tó bá ti di sábà fẹ́ sẹ̀sìn sí, a ní kóun lábò mi, kóun suck mi, màá ní òkè kó jẹ́ kí n lọ clean up. Tó bá ti lè clean up báyìí, a ṣe, ara mi náà ti mọ gbọ̀n, òun náà ti wá enjoy ẹ̀ díẹ̀ díẹ̀, because ó rí pé kíní yẹn ti ń fún mi ládùn. Ó mọ̀ pé mo ti láì kíní yẹn dà nínú ọ̀dà pé tó bá fẹ́ gorí mi, tí ìbá kọ́ lo kíní yẹn, mi ní wà òkè.
So nísìnyí, advice wo lẹ máa wá fún àwọn obìnrin àbí àwọn ọkùnrin kan tó ń sọ pé ṣé dandan nìkan lábò ni? Advice wo lẹ máa fún wọn?
Ma, Kò sí ní tèmi o, I'm a Christian, kò sẹ́ṣẹ̀ ń bẹ́ẹ̀ o pé kọkùnrin kó lá òbò ìyàwó ẹ̀, because tí obìnrin yẹn bá lọ máa dùn ìta pé ká lè mi bẹ́jú síta pé kí lọ tí má rọ́kùnrin kan ṣe irúkọ bẹ́ẹ̀ fún mi ta, marriage mi á ti dàrú mà. Ọlá pé dídò ni mo kọ́kọ́ lò ni ò jẹ́ kí bẹ́jú síta. Tí wọ́n jẹ́ pọ́kùnrin kan ló ṣe irú ẹ̀ fún mi mà, òun ni màá máa sá tẹ̀lé, because mo like dídò yẹn débi pé tí máa wà àbíṣẹ́ báyìí, tí máa rántí pé mo fẹ́ lò, tí máa délé, inú mi máa ń dùn, tí máa ń drive lọ lé, inú mi máa ń dùn pé kí tètè délé, kí lọ wẹ̀, kí lò ó, kí balance mi. Ṣe mọ̀ kí inú èèyàn máa dùn? Sóòtú kó wá jọ́kùnrin ló wá ń ṣe irú ẹ̀ fún mi, báwo ni inú mi á máa dùn pé à máa rí boyfriend mi lọ́la, ilé dẹ̀ máa dàrú. So
So lọ́rọ̀ kan ṣá, ọkọ yìí.
Ok ma, àtìgbà tó ti wá ń fi tó ti ń kọ́ sóbò, tó ti ń finger sí, tó ti ń talk, because tèmi àtẹ̀bá wà lórí bẹ́ẹ̀dì, máa jẹ́ kó wo sex film yẹn pé kó wò ó, kò like tẹ́lẹ̀ bẹ́ẹ̀. Later, ó ọ̀rẹ́ mi kan tó wà Dubai, ọkùnrin ni, best friend mi ni, olóṣèdè sí mi gbà yẹn. Ó dẹ̀ mọ̀ pé kò sí kankan tó wà láàrin àtọ̀rẹ́ mi, òun kan àti ẹ̀gbọ́n ọ̀rẹ́ ni wọ́n. So tó náà bá ti wá wo sex film yẹn, ó wá wò bọ́n ṣe ń ṣe, màá níṣòro pé wọ́n kọ́kọ́ kọwọ́ sínú pint bẹ́ẹ̀ nígbà tó wà lórí bed, pé ọkùnrin yẹn kọwọ́ sínú òbò obìnrin yẹn, mo ń fìjà mọ́ sórí pé ara obìnrin yẹn ti ń gbọ̀n, òun náà máa wà nìyẹn. Tó ń gbà tó tún wá ń ṣe ń sìn, tó bá ti wá ní kò lo dídò fún màá ní rárá, màá ní I need natural, because máa lo dídò ni máa tètè release, ara mi máa máa gbọ̀n ni. So màá fẹ́ need natural pé kí sex yẹn lè pẹ́, kí enjoy ẹ̀. Màá nínú I need natural pé kó lò fún mi pé so that màá lè pẹ́ dáadáa, pé a lè pẹ́. So that is it.
Ok, mo wá fẹ́ sọ nǹkan kan fún yín. That is good pé ẹ tiẹ̀ tún sì ní sex toys yẹn, ẹ keep it up. Ẹ jẹ́ kí n sọ nǹkan kan fún yín tí ò yé yín. Màá lọ gbé àpò sex toys tèmi wá fún yín nínú lẹ́sìn. The fact pé èèyàn tún ní ọkọ, sex toys tún ṣe pàtàkì. Ìgbà míì wà tó jẹ́ wípé àwọn sex toys kan wà tó jẹ́ pé wọ́n máa fi ń stimulate ìdọ̀ obìnrin, tó jẹ́ pé ọwọ́ ò lè stimulate ẹ̀ bí sex toys yẹn ṣe máa stimulate ẹ̀. Nǹkan tó kàn lè ṣe ni wípé kó má dà lò, bóyá kí wà àtọkọ ẹ̀ kẹjọ lò. Obìnrin tó bá respect okó dídó, tó o dẹ̀ gbádùn ẹ̀, at least wàá ní ẹyọ kan àbí méjì. Bí mo ṣe wà, mo ti order ìkan nísìn. Àwọn ni bí àwọn báyìí máa mú wá tó bá ti dé. Bí àwọn báyìí ni téèyàn bá ń ṣe birthday lóbìnrin, mo lè fún ní sex toys as gift, because mo mọ̀ wípé especially tó bá wà married, nígbà míì ó máa help ọkùnrin, torí ìgbà míì ọkùnrin míì wọn ò kí mọ bọ́n ṣe máa ń twist ọwọ́ láti touch clitoris, láti touch ìdọ̀ obìnrin. Tó bá ń touch ìdọ̀ obìnrin, kàkà kí obìnrin máa gbádùn ẹ̀, á máa dùn wọ́n, á máa dàbí pé wọ́n ń lo èékánná wọn. Àwọn idiot kan tiẹ̀ wà, wọ́n máa dé èékánná sí. Ẹ bá ní kí ló fẹ́ fi èékánná yìí ṣe, wọ́n láwọn fi ń ṣiṣẹ́. Ó bá ní èékánná, ọmọ àlè ní ẹ, kò sí èkó, ó fi èékánná ṣiṣẹ́ nǹkan kan. Pain ló ń fi èékánná fóbìnrin, torí pé o ò nídìí èékánná láti fi mú idọ̀ obìnrin dání. Ibi tó nídìí láti fi mú idọ̀ obìnrin dání rè. Ẹ jẹ́ lọ kó toys tèmi wá. At least tí mi bá lè fi gbogbo ẹ̀ wọ̀nyí, màá fi bí méjì wọ̀nyí. O ẹ jẹ́ ń pé obìnrin, màá ní kó wò ó. Mo mọ èyí tóbìnrin yẹn ń sọ lẹ́ǹkan tó lóun lò yẹn, màá pè padà ń sí. Mo mọ̀ pé léyìí ni tó ń sọ pé òun lò, mo dẹ̀ fẹ́ kó testify sí. O ò nídìí. Ìgbà míì wà tó jẹ́ pé you just, o kò fẹ́ bá rẹ̀ ṣeré láti mọ. Ó máa ń da nígbà míì kóbìnrin náà bá rẹ̀ ṣeré. Sister, ṣé ẹ̀ ń wo show yìí? Ṣé wà lórí show yìí?
Bẹ́ẹ̀ ni màmá, ń wo live yín mà.
Mo fẹ́ fi nǹkan kan wọ̀nyí, bóyá nǹkan tẹ́ ẹ rà nìyẹn. Mo fẹ́ fi nǹkan kan wọ̀nyí, bóyá nǹkan tẹ́ ẹ rà nìyẹn. Ẹ wo nǹkan tí mo gbé sókè. Ṣé nǹkan tẹ́ ẹ rà léléyìí?
Ah, no. Mo ń bọ̀ mà.
Bóyá nǹkan tẹ́ rà, bóyá nǹkan tẹ́ rà lélẹ́yìí, ìkan léléyìí. Ṣẹ́rí ìkan léléyìí, ìkan náà àwọn sex toys yẹn ni. Ẹ wo, ẹ wo bóyá ẹ wà lórí ẹ. Ìkan náà àwọn sex toys yẹn léléyìí. Eléyìí, ẹ mọ̀ pé obìnrin yẹn sọ pé ó níka méjì, ó ní eléyìí wọ́n fi stimulate. Tó bá ń fi eléyìí dó rẹ̀, ó fi ojú eléyìí dó rẹ̀ lọ́wọ́. Mo ò fẹ́ expose ojú ẹ̀ ni. Ó fi ojú eléyìí, ó kí eléyìí sínú òbò, ó fi ń dóra ẹ̀. Nǹkan tó ń control ẹ̀ rèé. Ṣe gbọ́ bó ṣe ń dún, bó ṣe ń dún yìí, bó ṣe
Báyìí ó dàbí okó ni tó ní ṣan.
Òun leléyìí.
Bẹ́ẹ̀ ni mà.
Ẹ lọ wò ó, ó ní sórí eléyìí.
Bẹ́ẹ̀ ni mà.
That is fine. Ṣe rí bó ṣe ń dùn yìí? Tí bá fi ọwọ́ sí wọn ò bí ẹrẹ. Tó bá lò láàrin 2 minutes, ó máa dámira pẹ̀pẹ̀pẹ̀ ní. Tó bá lò sórí Ìdọ̀ ẹ̀ láàrin 2 minutes, wọn bí ìyálàyẹ ẹ̀kú wàá damira láàrin 2 minutes. Ọkùnrin dẹ̀ sì lè máa bẹ́ẹ̀ ṣeré for 10 minutes, tó bá yá ọwọ́ á máa ró. So nígbà míì tá a bá fẹ́ help ọkùnrin àbí tó bá fẹ́ feel that thing, tó bá fẹ́ feel ẹ̀ gan lára ẹ̀, ó da kóbìnrin nírú eléyìí. Ó dẹ̀ tún irú kíní yìí sìn, ó lè increase bó ṣe ń dùn yìí, bó ṣe ń fast yìí, ó lè increase ẹ̀. Báwo ló ṣe ń ṣe eléyìí? Eléyìí máa wà lórí ìdọ̀ ẹ̀ níta, orí ìdọ̀ ṣe rí bó ṣe ń gbé ọwọ́ mi, bó ṣe máa ṣe lórí ìdọ̀ nìyẹn. Wọn bí ìyálàyẹ rẹ̀, ìdọ̀ yẹn wàá damira láàrin. Tó bá tún lò tán, tó tún relax láàrin 10 minutes, tó tún gbé sórí ìdọ̀ ẹ̀ again, wàá tún bẹ̀rẹ̀ sí ní damira ni. Bó ṣe wà, ẹrí bó ṣe ń ṣe, bó ṣe máa ṣe lórí ìdọ̀ ẹ̀ nì, bó ṣe máa ṣe lórí ìdọ̀ ẹ̀ nì. Ta ló ń pè yìí? Ẹ̀yin wo nìyí? Ẹ fi mí lọ́rùn lẹ̀, má jẹ́ káwọn èèyàn bú yín o. Ẹ jẹ́ n paná. Hello.
Hello.
Hello, ṣọ́kùnrin ló ń sọ̀rọ̀ àbí? Ṣe rí bó ṣe rí? Wàá gbé eléyìí sí orí ìdọ̀ ẹ̀, bó ṣe ń rí. Ṣe rí bó ṣe ń rí? Wọn ò bí ẹra láàrin 2 minutes. Tó bá jẹ́ pé ìdọ̀ nìkan ló fẹ́ deal pẹ̀lú, o ní okó ni mo mú, mo fọwọ́ sí lórí okó ni mo fọwọ́ sí lórí. Ó dẹ̀ lè lo méjèèjì at the same time. Wàá set ẹ̀ ní oní setting, wàá fẹ́ eléyìí sínú òbò ẹ̀. Eléyìí náà á máa vibrate nínú òbò, eléyìí á máa vibrate lórí ìdọ̀. Ó máa damira pẹ̀pẹ̀pẹ̀pẹ̀pẹ̀pẹ̀ láàrin 5 minutes. Omira ẹ̀ máa wà, ó máa mú ẹ débi wípé tó bá kọ́kọ́ damira, wàá kọ́kọ́ weak náà, wàá kọ́ weak bóyá bíi 10 minutes, because omi ẹ̀ máa dà, gbogbo ara ẹ̀ máa fúyẹ́. Ó ní ọkọ lè lò fún ìyàwó, ọkọ lè lò fún ìyàwó. Kò kọ́kọ́ tó bá fẹ́ wà selfish, o lè kọ́kọ́ lò fún ìyàwó ẹ̀ kó damira, kí wọ́n ṣẹ̀ṣẹ̀ wá lọ do, kí wọ́n náà wá damira. Tó bá jẹ́ pé o mọ̀ pé obìnrin yìí o, tó bá ti damira, kò ṣe pé kò ní sọ pé òun ò ṣe mọ́ o. Ẹ̀hẹ́n. Tó bá ti lò ó fún, mo tún mú kan bọ̀ tẹ́lẹ́nu, mo ń mú kan bọ̀ náà tó tún lè lò fún ọkùnrin. Wàá lò fún ọkùnrin, wàá fi stimulate prostate ọkùnrin, wàá hang ẹ̀ sórí ẹpọ̀n ẹ̀, wàá kìbọnú ìwò ìdí ẹ̀, wàá stimulate ẹpọ̀n ẹ̀ láti inú. Remote yẹn máa wà lọ́wọ́ yín, lọ́wọ́ obìnrin báyìí, a máa fi control ẹ̀ ní ara ọkùnrin, kó má dà pé obìnrin nìkan ló enjoy ẹ̀. Ó ní ibi bó ṣe ń dùn yìí, tí má tún fẹ́ increase ẹ̀, ṣẹ́rí tó bá gbé sórí ìdọ̀ ẹ̀, á máa ṣe pìpìpìpìpìpìpì, gbogbo ìdọ̀ yẹn á vibrate, gbogbo ẹgbẹ́ á máa vibrate. Ẹ jẹ́ n pa. Mo ní wọn lọ́wọ́ tó pọ̀ o. Tó bá jẹ́ pé irú eléyìí náà ló fẹ́ lò, irú eléyìí sìn, ẹ rí i pé gbogbo nǹkan tó bá jọ mọ́ idọ̀, ó máa ń wà gentle, ó máa ń tickle wọn ni. Kò ṣe pé bóyá kò wá kọ kí obìnrin, ọkùnrin mi ò mọ bó ṣe ń fi idọ̀ ṣeré. That is the truth, that is the truth. Ẹ wo irú eléyìí sìn, ṣẹ́rí eléyìí náà, wàá fi sórí, tó bá fi eléyìí náà sórí ìdọ̀ wọn bí aláyẹ ẹ̀rẹ́. Tó bá tún eléyìí náà bó ṣe wà yìí, èyí ibi tí mo sọ fún yín pé ẹ máa fi sórí idọ̀ yẹn, ẹ lè kí bíbà yìí bọnú, kẹ́ fi sórí G-spot yín, tó bá lè locate G-spot ẹ. Ó ní gbogbo àwọn kinní, bí aṣọ ṣe ṣe kókó nínú ayé obìnrin, bẹ́ẹ̀ náà ló ṣe kókó láti ní. Mo sì láwọn nǹkan tó pọ̀ o, mo kàn ra kó méjì ìwà ìjọ tó bá yá mi lórí, màá kó gbogbo ẹ̀ síta fún yín kẹrin. Bí aṣọ ṣe ṣe kókó fún obìnrin, bẹ́ẹ̀ náà nírú àwọn nǹkan báyìí ṣe kókó. Ẹ wo eléyìí sìn, bó ṣe wà, ìwọ̀n bí ẹrẹ tó bá fi sí orí idán kó fi simulate. Tó bá ní o ò fẹ́ràn okó, ìwọ ọkùnrin tí ìyàwó ẹ̀ ò fẹ́ràn okó, tó ń sá fún okó, tó kọ̀ra lọ jáde, tó lọ rẹ ilé wálé, tó wẹ̀, tó ti shave dáadáa, tó rí ojú òbò ẹ̀ dáadáa, tó ní kó kò bólẹ̀, bóyá eléyìí ló fẹ́ lò fún tán ni o, tó kọ́kọ́ shoot eléyìí sínú ẹ̀, tó wá gbé eléyìí sórí idẹ ẹ̀, tó wá operate ẹ̀ fún wọn, bí obìnrin yẹn lé, òun ló máa pè é pé ẹ tún wá ṣe kinní yẹn fún mi, ẹ wá ṣe kinní yẹn fún mi. Àbí eléyìí, kò mú eléyìí bó ṣe wà yìí, kò gbé sórí bọ́wọ́ mi ṣe ń ṣe, kó rọra máa fi rin idọ̀ ẹ̀, kó máa fi rin idọ̀ ẹ̀. Bó ṣe ń rin idọ̀ ẹ̀ yẹn, kó wá fi ìka kan sínú òbú ẹ̀, kó máa fi finger ẹ̀. Òun fi eléyìí rin idọ̀ níta, òun fi ìka kan sínú òbú ẹ̀, òun fi finger ẹ̀. Wàláì, ṣe rí gbogbo ẹ̀yin obìnrin ilé tẹ́ rò pé ẹ lè ṣe, ẹ lè invest sórí kínní, mo fẹ́ sọ nǹkan kan fún yín pé àwọn àlè wọ́n pọ̀ lórí platform yìí tó ń wo show yìí. Tí o bá ti lọ jẹ́ kí àlè kọ́kọ́ lọ rà á fún ọkọ ẹ̀, kó wá kí ọkọ ẹ̀ wá lọ kí àlè lé, kí ọkọ ẹ̀ kó wá introduce, kí àlè wá introduce kíní sí ọkọ ẹ̀, wàláì tàláì, ọkọ yẹn máa sálé. O mọ reason? Torí bí obìnrin yẹn ṣe máa feel nígbà tí wọ́n bá ń lo kíní ìfún lọ́wọ́, ìyẹn lásán máa register nínú ọpọlọ ọkùnrin yẹn, á fẹ́ máa wá lọ all the time.
Ọkùnrin dẹ̀kẹ̀rẹ́ kò ní fẹ́ dídí kùgbìrì rarú ẹ̀ wá sílé fún ẹ. Ẹ̀rù á máa bà á kó má bàa béèrè pé níbo ló ti rírú ẹ̀, bóyá ó ti mọ irú obìnrin tóun ní pé oní wàhálà ni ẹ. So kò ní fẹ́ rà wá sílé fún ẹ, ẹ̀rù á máa bà á. But tí a lè ó lè rà lé, á tún sọ fálè pé jọ lọ ṣe onírú nǹkan míì tí mo tún lè rà.
Ẹ káàárọ̀ mà, ẹ kú ètò mà, àǹtí Yínká. Ẹ ní ṣiṣẹ́ ṣe o lágbára Ọlọ́run. Bẹ́ẹ̀ ṣe ń fi wá mọ̀nà gbogbo àwọn obìnrin yìí, lágbára Ọlọ́run, ẹ máa lọ òkè ní ibi gíga láyé yín lórúkọ Jésù. Ẹ ṣé púpọ̀ mà, ẹ kú ètò. Èmi á gbádùn yín, a túbọ̀ ń gbádùn yín o lórúkọ Jésù. A máa gbádùn yín síwájú sí i, ẹ̀yin náà dẹ̀ gbádùn ara yín.
Ṣé mọ̀, àlẹ́ òní lè ra wá sílé fún ẹ torí pé kò sí wàhálà. Bọ̀ jẹ́ kí n sọ fún ẹ, kò ó lè tó bá mọ̀ pé o fẹ́ gbádùn oko, wọ fúnra rẹ̀ láti invest lórí ẹ̀. Má rely solely lórí oko nìkan. Ó ní láti tó bá dẹ̀ mọ̀ pé o fẹ́ kí okó ọkùnrin máa le lóòrèkóòrè, you have to be crazy, you have to be crazy, you have to go extra mile. Ó ní láti wà crazy, otherwise má jẹ́ kí n tanra wa, obo nìkan ò lè, obo eyọ kan ò lè, kò ní lè sustain okó ọkùnrin tí ò bá ní àwọn amúgbálẹ́gbẹ̀ẹ́ báyìí, bí irú àwọn nǹkan iṣẹ́ tó jẹ́ wípé tọkùnrin tó bá lò lójú ẹ̀ báyìí, ọkùnrin yẹn gan fẹ́ ya wèrè pé níbo ni wọ́n mọ ìtú ti ré léyìí o. Tó o bá ti ní àwọn spices báyìí tó ń fi sínú ẹ̀, tó yẹ pé o lè kí ọkọ mọ́lẹ̀ ní pálọ̀, o lè kí mọ́lẹ̀ anywhere, wàá gbé ọmú sí lẹ́nu anywhere tó bá wẹ̀ lọ́wọ́, lọ́ọ́ lọ bu okó èso. Ìwọ gọ́gọ́ fún rẹ̀, mo ní àwọn nǹkan kan tí mo máa kó wá tí máa fi wọn ẹ̀yin obìnrin tẹ́ máa rà fún ọkọ yín, tẹ́ máa fi stimulate àwọn prostate ọkọ yín, tẹ́ pé ẹpọ̀n á jáde, ẹpọ̀n á ṣe pẹpẹpẹpẹpẹ, ẹpọ̀n yẹn tó bá dóòbò yẹn, ẹ̀yin gan á mọ̀ lẹ́yìn tó bá ti tí ẹpọ̀n ẹ bá ti. Hello?
Hello, àǹtí Yinka, ẹ káàsán wa.
Ẹ jọ nítorí Ọlọ́run, ṣọ́ fọ̀ọ̀sẹ̀ pè ní òde sọ̀rọ̀, wọ́n máa ń dún ẹ̀ ń sì wá máa pariwo yáyò, sọ̀rọ̀ sókè.
Ẹ má bínú wa, ẹ káàsán wa.
Ẹhẹ́n, mo ń gbọ́ ẹ.
Ẹ̀hẹ́, lórí show yín, nǹkan tẹ́ ẹ sọ ń pé ẹni tí ò bá enjoy sex kó pè wọlé. Mo jẹ́ ọmọ kékeré ni mí, I'm 31 years. But mo wà pẹ̀lọ́kọ mi fún bí i 7 years, but mi ò enjoy sex.
How? Kí ló dé?
Ẹ ṣe, my first experience with sex was a rape.
Okay, rape, okay.
Yes. So, bí ẹni yẹn ṣe kọ́kọ́ ṣe fún mi.
Èèyàn mélòó ló níjọ́ tí wọ́n máa kọ́kọ́ rape ẹ, èèyàn mélòó ló rape ẹ?
Ẹ èèyàn kan náà ni. It was one person. So, bí ẹni yẹn ṣe ṣe yẹn, it was force. Mi ò enjoy at all. Ó wá jẹ́ kí n ní phobia fún sex.
Akànní, Akànní, màá mo ń ṣe ṣó lọ́wọ́, màá pè yín padà. Hello?
So ó wá jẹ́ kí, hello ma.
Mo ń gbọ́, mo ń gbọ́ ẹ̀hẹ̀n.
Ẹ̀hẹ́n, so ó wá jẹ́ kí n ní phobia fún sex. Ẹ̀hẹ́n. So for good that 7 years tí mo fi wà pẹ̀lú ọkọ mi, mo bí ọmọ méjì fún. Bí kó bá ṣáà ti ń ṣe, bí kó ṣáà ti dìde, ó máa lá plate, ó máa mọyàn, ó máa láàdì, ó máa lábíyá, ó máa ṣe everything. It's a kind of person tẹ́ ẹ pé mo rí effort ẹ pé is good. Ó mọ nǹkan ṣe. But mi ò kí ń enjoy it. To now cut the story short, mo wá sí Nàìjíríà mọ́ báyìí. Bíi 2 years ago mo ti wá travel. For like bí 8 months nísìn, mo wá meet bọ̀bọ̀ kan ní online. Àwọn òun náà sí Nàìjíríà. So ẹ ṣàmọ̀, a ti wọnú ara wa, a ti ń sọ̀rọ̀. So ó wá ṣàtọjọ́ kan ṣá, ó wá pè mí, ó wá wà ní bedroom, ó wá pè mí. So
Má bínú, àwọn èèyàn ní. Hello, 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 hello. Ẹ̀hẹ̀n, ṣó hello?
Gbọ́ nǹkan tẹ́ ń sọ.
Ẹ̀hẹ̀n, ó ní ó wá pè ẹ́, ó wà nínú bedroom, ó wá pè ẹ́, kí ló wá ṣẹlẹ̀?
Ẹ̀hẹ́, so òun wá sọ fún mi pé, "Are you enjoying what you are seeing? Do you like what you are seeing?"
Orí okó ẹ̀?
Mo wá like ẹ̀. Òun béèrè lọ́nà pé ṣé mi like
Àwọn wo ló ń pè yín torí Ọlọ́run? Ṣé dandan ni? À ń gbọ́ ẹ.
Ẹ̀hẹ́, so ó wá ṣàsọ fún mi pé ṣé mo like nǹkan tóun ń rí yẹn tèmi ń rí mọ́nà, pé kí ló mean, pé tó bá ti wẹ̀ tán kó pè mí padà. Ó ní kí n má cut call, ká a ti mature jura lọ. Òun ò lè record mi, mi ì dẹ̀ lè record, kò wúlò fóun, kò dẹ̀ lè wúlò fẹ́mi náà tèmi náà bá record. To now cut the story short, pẹ̀lú fún 7 years tí mo fi wà pẹ̀lú ex mi tí mi ò gbádùn sex, ẹ̀ẹ̀kan tí mo máa ṣe live sex pẹ̀lú bọ̀bọ̀ ẹ̀ àti àti mo kọ́ tó yẹ pé mo ò believe.
Ah, ẹ̀yin èèyàn yìí, ìmí inú yín àjẹ́ ni yín o, Ọlọ́run, àjẹ́ ni yín. Mo ń gbọ́. Hello?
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 Àǹtí Yinka.
Ní sùúrù, ní sùúrù, jẹ́ padà sórí speaker náà. Hello?
Àǹtí Yinka.
Ní sùúrù. Oh my God, ẹ̀yin tẹ́ bá ti ríyàn tó ń sọ̀rọ̀, ẹ̀ẹ́dẹ̀ máa ń pè ṣọ́ràn ni. Ah, wọ́n tún ti bẹ̀rẹ̀. Mo ń bọ̀. Hello?
Hello, ẹ káàsán.
Ṣé ẹjọ́ máa ṣe ẹ̀ ń wo ṣó yìí lọ́wọ́?
Bẹ́ẹ̀ ni.
Bó ṣe bẹ́ẹ̀ rí pé yàn ń sọ̀rọ̀ lọ́wọ́, ẹ bá má pé ẹ jẹ́ kó sọ̀rọ̀ wọn tọ́nà náà.
Ẹ má bínú, mo ti stop ẹ, mo ní láti.
Hello?
Àǹtí Yinka.
Ẹ̀hẹ́n, mo ń gbọ́. So ó wá come.
Kílẹ̀ yín?
Ó ní ìwà orí okó ẹ̀, ẹ wá ṣe telephone sex, ó wá come.
Like seriously, tó jẹ́ pé ó tún wá ní pé ká tún ṣe again that same day, lẹ́yìn bí after 20 minutes again, ó tún wá wá bẹ̀. I was not like, ah, what
Kí làwọn nǹkan tẹjọ ṣe? Kí làwọn nǹkan tẹjọ ṣe ní inú tẹlifóònù tó fi wá come?
Ẹ ṣe, òun masturbate. Òun wá sọ fún mi pé, "Babe, like, can you just play with your breast?" Lẹ́yìn yẹn, mo wá ṣàṣe. Ó wá yá, wá sọ fún mi pé just use one hand in your pussy. Ó ṣàṣe, wá sọ fún mi kí n tún jẹ́ kó pé méjì. Ó ṣàń ẹ mọ̀, ó ń sọ àwọn nǹkan romantic things.
Now let me take you up there, let me take you up there. Gbogbo àwọn nǹkan tí ọkùnrin yẹn sọ pé kò ṣe, òun ni mo ṣe máa ń sọ fáwọn obìnrin nígbà míì pé ó máa ń da kí wọ́n gọgọ fúnra rẹ̀ máa fídùn pẹ̀lú ara ẹ̀, kó lè understand ara ẹ̀, so that ìgbà tí ọkọ bá fẹ́ dú ẹ, wàá lè pèsè fún un. Gbogbo iṣẹ́ tí ọkùnrin yẹn ń pè fún ẹ ní tilẹ̀ ń tọ́ lọ́n, bó ṣe ń touch ara ẹ yẹn, ṣé àwọn ibi tí wọ́n ń touch lára ẹ, àwọn nǹkan tí ọkùnrin yẹn sọ, ọkọ tó bímọ méjì fún, ṣé ó ń touch ẹ lára ẹ? Ṣé ó ń feed ibi tí wọ́n feed lára ẹ yẹn, ṣó feel ẹ lára ẹ?
No.
That means wípé all those years tó fi pé bóyá ó ń lá òbò ẹ, ó ń mu ọmú ẹ, ó ń ṣe wrongly. The fact pé ó ń ṣe Eh?
Serious. Ó ṣe wrongly.
Ó ń ṣe wrongly ni.
Yeah.
The fact pé bóyá ọkùnrin mu ọmú, ó mu òbò. Mo ń gbọ́, máa sọ̀rọ̀ ẹ lọ.
So bó ṣe wá ń pe àwọn iṣẹ́ yẹn fún mi, like mi ò mọ̀ gbà tí omi yẹn rush jáde. Like I was not like, do I pee? Mo ní láti sáré kọ drop call yẹn. Mo lọ sí Google. Ìgbà tí mo dé Google, mo béèrè pé like kí ló dé tó mi máa fi jáde ní pussy obìnrin? Wọn like Google wá explain fún mi pé is either you squat or you do this. Ẹ mọ̀, Google bí oríṣiríṣi explanation jáde. Mo wá tún wá bọ̀bọ̀ yẹn àtúwájọ ń sọ̀rọ̀ padà. Wọ́n sọ fún mi kí ló dé tí mo fi drop ọ̀, mi ò sọ kankan fún un. Ó tún wá sọ fún mi pé ṣé ká tún continue. Àti nǹkan, mo tún wá padà lọ sí bedroom again, mo tún wá continue for real, mo tún come lẹ́lẹ́kejì.
Ṣé wà àti bọ̀bọ́ yẹn ti wá dóra yín gangan nísìn?
Àtẹ̀tí ìrà, òun wà ní another country, èmi náà wà ní another country, àti ìrira.
Ó tún wá ń look forward dé ìjọ tẹ máa dóra yín, àbí?
Of course.
Now mo fẹ́ béèrè question lọ́wọ́ ẹ̀ nísìnyí. O ti mọ ara ẹ̀, o ti mọ ibi tó máa fọwọ́ sí lára ẹ̀. Tó bá wá ní opportunity láti come back pẹ̀lú ọkọ ẹ̀ nísìnyí, ṣé ò fi pẹ́ máa ní better sex nísìnyí?
Of course, àǹtí Yinka, it's gonna work out because bọ̀bọ́ yẹn ti fún mi ní àwọn strategies kan tí mo feel pé is a secret fún mi, tó jẹ́ pé tí mo bá sọ fún ọkọ mi.
Ìwọ Ọkọ ẹ gangan wá dà nísìn?
Ó òun wà ní Nàìjíríà, is in Nigeria.
Bọ́ ẹ ṣì ń fẹ́ra yín?
No, a kò máa ń sọ̀rọ̀ like co-parents, a máa ń sọ̀rọ̀ lẹ́kọ̀ọ̀kan because ó sì ń check on me pé when are you coming to Nigeria?
Ìwọ ò ṣe wá try láti, because mo mọ̀ pé one of the things tó tún máa fi fílẹ̀ ni pé ò gbádùn dídó pẹ̀lú ẹ̀. Ò ṣe try láti bí a padà tí ẹ bá ní wàhálà kò lè lọ teach ẹ, because one thing àwọn ọkùnrin ò understand, ó lè máa lá òbò obìnrin ṣùgbọ́n kó máa ṣe wrongly. Ó dẹ̀ lè máa fọwọ́ kọ ọmú obìnrin, kó máa touch obìnrin, ṣùgbọ́n kó máa ṣe wrongly. Ó mọ máa sọ pé nígbà míì ìwọ obìnrin gan, familiarize yourself pẹ̀lú ara ẹ. Má kò sẹ́ṣẹ̀ ń bẹ̀ tó bá fiddle pẹ̀lú ara ẹ, kó mọ weak point ẹ, kó mọ erogenous part ẹ, kó mọ ibi tí wọ́n gọ́gọ́ fi ọwọ́ sí nínú òbò ẹ tó ṣàkẹ́, tó move ẹ, tó turn ẹ on, so that tí ọkùnrin bá ń fọwọ́ sínú òbò ẹ, tí ò bá ṣe dáadáa, wàá mú ọwọ́ ẹ, wàá fi síbi tó fẹ́ jẹ́ kí ọwọ́ ẹ wà. Tó bá mú ọmú ẹ, tó bá mú dáadáa, wàá sọ fún pé this is what I want. Bẹ́ẹ̀ ìgbà tí wọ́n gọ́gọ́ ò bá tí ì fiddle pẹ̀lú ara ẹ, tó ò mọ ibi tí agbára rẹ̀ wà, tọkùnrin bá ń ṣe, wàá máa blame ọkùnrin. Ẹ̀yin méjèèjì dẹ̀ lẹ ní problem. Eh?
Ẹ parọ́, ẹ parọ́ sẹ́, ẹ parọ́.
Ẹ̀yin méjèèjì lẹ ní problem. Ẹjọ́ yẹn ò sí lọ́wọ́ ọkùnrin nìkan. So ọkùnrin lè máa lábò kóbìnrin má padà gbádùn sex. Ọkùnrin lè máa finger kóbìnrin má padà gbádùn ẹ̀. Ọkùnrin lè mú ọmú kóbìnrin má padà gbádùn ẹ̀. Ṣé òun ṣe ní right, ṣé right way ló fi ń ṣe? Irú èmi, Ọlọ́run má jẹ́ ń bo ẹnu kú. Bó o bá ṣe dáadáa, máa sọ fún ẹ pé ò ṣe dáadáa. This is what I want.
Nǹkan tó wá ti wá ṣẹlẹ̀ ní pé I am a very very shy person. Mi ò mọ àwọn nǹkan yẹn sọ.
Èèyàn ò kí ń shy when it comes to ọ̀rọ̀ okó dídó. Nǹkan tó ti lè mú ẹ bọ́ra lẹ̀ níwájú ọkùnrin tó jẹ́ ọkọ ẹ, tó ti tẹ́tí wà naked láàrin ara yín, kí ni shyness? Kí ló fẹ́ fà á? Òbò tó ti dó, tó ti lóyún fún, tó ti ọmọ ti gbabẹ̀ jáde.
Ọmọ tó wà like, ibo ló ti gbọ́ gbogbo àwọn nǹkan yẹn? Where did you hear that from? Ẹ mọ̀ náà, kíkí olúkálukú ọ̀tọ̀ọ̀tọ̀ ni. So mo máa ń fi pé ṣé tí mo bá sọ̀rọ̀ àwọn ọ̀bá ẹ̀, báwo ló ṣe máa rí lára guy yìí?
Ìrọ̀ ẹni tó bímọ fún, that's another thing. You have to be free. Whatever tó bá máa sọ, ọmọ máa kú, ọmọ máa yè, ẹ kọ́ lọ́mọ kú ewu. Ẹ free. Ẹ jẹ́ kó wà lákọọ́lẹ̀ pé ẹ sọ fọ́kọ yín pé ó ò dómi dáadáa, mú ọwọ́ ẹ̀ kó fi sórí ìdọ̀ ẹ̀ bí mo ṣe fẹ́ rèé, ra sex toys fún mi, àǹtí Yinka ṣó nǹkan kan mo fẹ́ kó rà á fún mi. Ẹ jẹ́ kó wà lákọọ́lẹ̀ pé ẹ sọ fún ẹ, wá jẹ́ kó wà lákọọ́lẹ̀ kó fi bú yín, torí ìjọ́ tẹ bá strike, ẹ lè sọ fún pé ìgbà tí mo sọ fún ẹ, kí ló sọ fún mi? Ṣebí nǹkan báyìí ló sọ fún mi. Ṣebí mo sọ fún ẹ pé nǹkan báyìí ò ṣe, mo dẹ̀ sọ fún ẹ, ṣe pé ó fi bú mi, ó pè mí láṣẹ́wó. Á wà lákọọ́lẹ̀ ju pé kẹ bonu kú, kẹ wá ní pé torí pé ṣé ó wá better ju pé kẹ sọ fún, ó better kẹ sọ fún ju pé kẹ wá lọ máa wá okó mi tó máa dóyin damira. Ó better kẹ kọ, kẹ sọ fún, kẹ sọ pé this is what I want, kẹ jẹ́ kó wà lákọọ́lẹ̀, kó pè yín láṣẹ́wó, kó pè yín lórúkọ, ju pé kẹ wá lọ wá ẹlòmíì tó máa ṣe nǹkan tó jẹ́ pé ẹ lè sọ bóyá ó máa like ẹ, bóyá kò ní like ẹ, bóyá ó máa tún appreciate yín mọ̀ wípé ẹ sọ fóun ni, ju pé kẹtẹ̀kẹ̀ ti conclude pé tí wàá sọ fún máa pè mí láṣẹ́wó, bóyá torí pé o ti mọ irú ọkọ tó ní, kó wá tún wá lọ ká ẹ. Bẹ́ẹ̀ tó bá tiẹ̀ wá sọ fún tí kò ṣe ẹ̀tọ́ ẹ̀, tó wá ṣe tinú ara ẹ̀, o máa ní fact láti lè nail ẹ̀. Bẹ́ẹ̀ tó bá sọ fún, o ò lè ní nǹkan kan láti lè nail ẹ̀. That is it. Ẹ jẹ́ kí n pe obìnrin tí, oh God, hello. Ẹ má flash mi ní pè yín padà. Mo fẹ́ pé obìnrin padà because èmi ni mo obìnrin tí mo pè padà lẹ́ǹkan sọ fún pé kí ló dé. Eh? Look at the time and I'm still here. God of mercy. N bá ti gbé call obìnrin yìí. Hello.
Hello, ma.
Ẹ fọhùn, ẹ máa wí, ìránṣẹ́ rẹ̀ ń gbọ́.
Hello, ma.
Ẹ máa wí, ẹ máa wí, ìránṣẹ́ yín ń gbọ́.
Hello, ẹ káàsán ma.
Ẹ káàsán. Ẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀ kẹrẹ ọjà ṣámú bí ẹni tó lè gba okó mú dáadáa.
Ẹ má bínú, ẹ káàsán ma.
Ẹ káàsán.
Ẹ wò ní, èmi mo ní issue pẹ̀lú ọkọ mi.
Ok, kí ni issue náà o?
Kò kí ń kò mọ̀yán gbé rárá, but mi ò ní choice than pé kí n wà pẹ̀lú ẹ̀bẹ̀. But mo máa ń gbọ́ program yìí gan, mo like ẹ́, ó máa ń wù mí láti fi bọ́kọ mi sọ̀rọ̀ pé
Ẹ ní sùúrù. Ọmọ mélòó lẹ ti bí fúnra yín?
Kí lẹ sọ?
Ọmọ Ẹ ṣe wá jẹ́sìn ní òmòyándó gbàtẹ́ bẹ́ẹ̀ kọ́kọ́ kò mọ̀yándó, ẹ ṣe pariwo ń gbà yẹn.
Ọmọ méjì ni. Kò kí ń kò á tẹ́lẹ̀tẹ́lẹ̀, ó dàbí pé ó máa ń lo nǹkan ni. Tó bá ti lo nǹkan yẹn, ó lè gbé mi ẹ̀mẹ́ta, ẹ̀mẹ́rin tí mo dẹ̀ máa ń wà òkè. But tí mo wọlé báyìí, àfi bí ìgbà tó yẹ pé.
Kò jẹ́ pé credit mi tán o. Gbogbo ẹ̀yin tẹ́ ń lo nǹkan dóbìnrin níta láti impress obìnrin, àṣírí yìí máa padà tú nínú ilé. Honestly, àṣírí yìí máa padà tú nínú ilé. Tí bá ní pé mo ráyè ni tí mo open, mo dẹ̀ ṣe máa padà wá ṣe show yìí o. Àwọn obìnrin tí wọ́n ń dóko tí wọ́n ò dámira rí, mo sì máa padà wá ṣe, mo sì máa padà wá ṣe, because ọ̀pọ̀lọpọ̀ máa ní, "Ah, ó ṣe ọkọ mi ṣe báyìí, ó ṣe báyìí fún mi." Hello?
Hello.
Ẹ̀hẹ́n, mo ń gbọ́.
Hello.
Ẹ̀hẹ́n.
Táwa níta, ó ti dómi lẹ́ẹ̀méje, seven times.
Ok.
Ó ti dómi lẹ́ẹ̀méje rí tẹ́ pé àjọ máa ń ṣe boyfriend and girlfriend gbà yẹn tó máa ń ṣe dáadáa. Bó ìgbà tí mi wọlé, tí mo tẹ̀ ọkọ lóyún bí 6 months, kò súnmọ́ mi. Ìgbà tí mo ti lóyún, mo rò pé bóyá kò like ẹ̀ or something. I try my possible best. Go, I'm coming, I'm coming. So mo sọ, "Get out." So mo á sọ fún wa bí bó ṣe máa ń ṣe, kí ló ṣẹlẹ̀? Ó ní àyò òun já pẹ̀lú kùn mi or something ṣáà.
Ẹ lè dó lóyún.
Mo bímọ tán.
Style tó fi ń dó lóyún, máa sọ fún yín. Mo ń gbọ́.
Ìgbà tí mo lóyún, ìgbà tí mo lóyún, kò ń súnmọ́ mi bíi 6 months. Even doctor complain pé ojú ara yín ò ṣe. Táìmù tí mo fẹ́ bímọ, ó complain pé, ah, ó ọkọ ẹ̀ ò súnmọ́. Mo ní ó travel just because kò súnmọ́ mi. Tí mo wá bímọ tán bíi 3 months, tá a bá ń pè pé ó yá, kò sí. Tó bá máa ṣe nǹkan gan báyìí, á kọ̀ dà wọ̀rọ̀wọ̀rọ̀ tó máa nǹkan yẹn ló wá ń ṣe láti ìgbà yẹn títí títí. Gbọ̀ngbà tí mo wà ń tà, mo ní mo fọ́ náà bá ṣe, ó ti ṣe ẹ̀mẹ́ seven times rí tí mo rò pé ó fẹ́ pa mí, tí mo fẹ́ sá jáde ibi tá a wà.
Ẹ nǹkan tó ṣẹlẹ̀ ni wípé ẹ má gbàgbé pé ẹ̀yin méjèèjì láfta tẹ marriage yín ti tó how many years nísìn?
Ó ti ń lọ bí 6 years báyìí.
Ẹ bọ̀, ẹ ń dàgbà sí ni now, ẹ ń dàgbà sí, anxiety yẹn ń reduce sí. So bó ṣe ń ṣàkíyín níta kò lè ṣàkíyín bẹ́ẹ̀ mọ́ nínú ilé. Òun la ṣe ní kẹ́ máa fi spices sínú marriage yín. Ẹ má gbọ́kànlé okó nìkan, okó ọkùnrin nìkan. Ẹ ní toys tẹ máa fi ṣeré. Gbogbo ìgbà kan náà lẹ máa dóra yín. Ìgbà míì wà, toys yẹn nìkan lẹ máa bank lé and you are fine, you be fine.
Nǹkan tó ń ṣẹlẹ̀ náà nìyẹn náà. Nísìnyí báyìí, ó ti mú èmi lára, mo wá ti ń masturbate ara mi níwà mi, máa wà nínú bedroom, máa ṣe ara mi, máa wálẹ̀. Ó lè má súnmọ́ mi 4 months, tó bá súnmọ́, á máa tì mí.
Báwo ni wọ́n ṣe máa wá ń fọwọ́ kan ara ẹ̀ tára ẹ̀ máa ń wálẹ̀?
No, òun tèmi tí òun tí bá ara mi bá ti ń mú bá lọ bá, ó máa tì mí, á máa kanra mọ́ mi. Ṣé o mọ̀ pé mo ṣiṣẹ́ lọ látàárọ̀ ni?
So kí ni wọ́n máa wá ṣe? Kí ni wọ́n máa wá ṣe tára ẹ̀ máa wálẹ̀?
Èmi máa lọ masturbate ara mi nínú bedroom mi.
Báwo ló ṣe máa masturbate ara ẹ̀? Kí ló máa ń ṣe?
Máa fi ọwọ́ máa tẹ ọyàn mi, máa fọwọ́ sójú ara mi, ibi clitoris ẹ̀, máa fọwọ́ yìn, máa tẹ ọyàn mi, máa lọ.
A máa lọ, a máa lọ bí ejò bẹ́ẹ̀. Ó ní kò kí ń dó ẹ dáadáa. Máa gbọ́, ṣé ó máa ń dó ẹ? Ó máa ti ń dó ẹ dámira tẹ́lẹ̀?
Kò kí ń dómi damira tẹ́lẹ̀tẹ́lẹ̀, a kò máa ń ní fọ̀n.
Ẹ but ọkùnrin tí ò bá dóyàn dámira, ọkọ ẹ ò wúlò, kò sí nǹkan tó fi wúlò fún ẹ.
Kò wúlò rárá.
Ò ní gbádùn ẹ. So ó láti teach ẹ bó ṣe máa dó ẹ. Tó bá ti òun nìkan ló máa gbádùn ara ẹ. So ẹ̀yin méjèèjì.
Báyìí mo tẹ̀ tí wọ́n ń ta pẹ̀lú àwọn obìnrin, ẹni tí ò dó èmi dáadáa, tí ò jẹ́ kí n gbádùn sex, tí ò jẹ́ kí n mọ feeling sex, mo tún wá ń ta pẹ̀lú àwọn obìnrin míì tó ti ń lọ ta. Ìwọ tó mọ̀yán dó, a dẹ̀ fẹ́ teach ẹ, ò gbà, ò farabalẹ̀.
Anyway, ètò yìí Ètò yìí, save number mi.
Because èmi ti fẹ́yàn rí. Mo ti fẹ́
Ètò yìí, a máa tún padà gbé padà wá, torí nísìnyí mo ti run out of time. I really have to go now. Gbogbo ẹ̀yin ṣàbàríkòlò, ṣàbàríyọ̀yọ̀, ẹ lọ register lórí sabarikolo.com, because mi ò ní ṣe ṣàbàríkòlò ṣàbàríyọ̀yọ̀ lọ́fẹ̀ẹ́ o. Mo lè ṣe lọ́fẹ̀ẹ́ fáwọn kọ̀ọ̀kan nínú àwọn Naija, but mi ò ní ṣe lọ́fẹ̀ẹ́ fáwọn, because ẹ mọ̀ pé Naija ò fararọ, àwọn èèyàn ń struggle, so mo lè má gba nǹkan kan púpọ̀ lọ́wọ́ wọn. But àwa tá wà lóde yìí, mi ò force èèyàn pé kó wá bá mi o, and I'm not forcing anybody to go on my website. Shabarikolo website is there. I'm not forcing anyone to come and do matchmaking pẹ̀lú mi. Tèmi ni pé just come, kó dẹ̀ mo kó dó, kó mọ̀ bó dó, kó mọ bó ṣe ń pariwo tó bá ń dó, bó ṣe ń ké yáyò. So màá padà wá, àwa tú topic àdódàmíra yìí, à á padà wá tún ṣe. Ẹ má gbàgbé ilẹ̀ Danabit tó sì ń ta wàràwàrà. Ẹ má dẹ̀ gbàgbé Alubarika Apartment, +2349025252461. Ẹ jẹ́ kí n máa fi ìsìn ṣe àlọ. Ẹ màá tún padà wá. Mo ti sọ fún pé I have a week, mo ní like 7 days láti spend without going to work, but lẹ́nìí Ẹ rí pé wọ́n ti ń pè mí, mo ní láti lọ, mo ní nǹkan tí mo níbi tí mo ń lọ. Till I come your way next time, thank you very much. Ó dàbọ̀ gbogbo ẹ̀yẹn. God bless you. Bye.